Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú.
Tó ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a máa kí pé ẹ tó kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà. Tẹ́ ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa, ẹ jẹ́ á sọ fún yín pé a tún gbé ètò náà dé gẹ́gẹ́ bí a ṣe kọ̀wé ẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ Ọlọ́run ṣe ẹran yín òkùnkùn wọlé ilé àti lọ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ a ti kí fún kinní kan lẹ́ẹ̀kan, àtún afẹ́ tún yín kí.
Ẹ ṣeun.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ kú ìnáwó aṣọ tuntun o.
Àwa nìyẹn o, aṣọ ọdún òfin ṣe Ẹ torí pé ẹ bẹ́ẹ̀ lọ bá wọlé aṣọ sá wọlé ya.
Ó kì í fọdún sí. Kí lẹ kókó yẹn tẹ jẹ yẹn náà, ìyẹn kókó àbí kí lẹ gbé?
Gbẹrẹ gbẹrẹ.
Gbẹrẹ fúùtù. Lẹ́jẹ̀ bó lẹ́tẹ̀ ṣe wá sí ọ̀rọ̀ ẹran yìí tí wọ́n kàn pa tẹ ní òwòlé yẹn.
Ẹ ṣe wẹ́ pé wọ́n rò bẹ́ẹ̀ pé èmi làwọn fi sí ní jàǹbá ni.
Àwọn tẹ fẹ́ ha ẹran fún mi.
Ara wọn náà fi sí ní jàǹbá. Ẹ má wọrí, adìẹ lèmi wà pàjẹnu lé, wà pàdé ẹjẹnu lé, mo wá lọ.
Ok.
Wà lọ́dọ̀ àwọn tó fẹ́ràn mi táwọn náà pẹran.
Ẹran tẹ́yìn fẹ́ pa ńgbà tí o ti wọlé ya.
Ńgbà mo wá dọ́dọ̀ wọn.
Ẹ wá lọ jẹ ẹran, ẹ lọ jẹ ẹran bò mí.
Inú wọn dùn pọ̀n rí mi, ayé bọ̀bọ̀, ẹ káàbọ̀, ẹ wá o, mo ti pẹ́ ti pẹran o, bó o ní wọ́n ló wà lórí náà, wọ́n ń bọ̀ lọ́wọ́, ẹ wá tèmi wá yàtọ̀ ọ̀nà fún mi, ó láwọn kan tó máa ń gbà àṣé òsì o, àdìrẹ́ ọ̀rọ̀ àìsàn kọ etí mi fẹ́ lèmi ń sọ.
Kọ́dà bí ń dàmọ̀là.
Ẹran tẹ́ ẹ bá bọ̀, ẹ má bọ̀jú.
Ó ní tó fún mi ó gbà. Ká má bọ̀jú.
Tẹ́ bá bọ̀jú yóò máa jábọ̀ tẹ́ ìfẹ́, ẹ má bọ̀jú, ẹ má sì jò lé, tẹ́ bá ti wá bọ̀ tán, ẹ má jẹ́ yóò já o. Mi ò fẹ́ máa gé òyìnbó o, máa gé oní ẹ máa gé oní kan mo fẹ́, máa wọ́n ajínúmọ́tò mo fẹ́, bẹ́ẹ̀ bá wá dín, ẹ má dín gbẹ o.
Kó jẹ́ mi ni ẹ mọ̀ tí màá sọ.
Bẹ́ẹ̀ni.
Máa ní ayé ẹ wá máa lọ lé.
Wọ́n wá fẹ́ràn mi, inú wọn ń dùn pé àwọn sáré mi, ẹ má dín gbẹ, torí àwọn ẹran tí wọ́n á dín gbẹ tí ó mọ̀ tún sí ẹ lẹ́nu wọn fẹ́.
Lórúkọ ayé bọ̀bọ̀ àti gbogbo àwọn crew members tó ṣẹ́kù, wọ́n ní abáwọn dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé tẹ́ ẹ bá kàn wò wọ́n sùnsùn.
Àwọn tẹ́ ẹ lè rí wọ́n sì ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀.
Ayé bọ̀bọ̀ ní gbẹnu àwọn àti gbogbo crew members tó ṣẹ́kù láti dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ kàn wò wọ́n sùnsùn, ẹ dẹ̀ dáṣì wọn lówó. Bẹ́ẹ̀ ṣe wò wọ́n sùnsùn, ẹ dẹ̀ dáṣì wọn lówó. Àwa béèrè pé kí ló dé tẹ̀ ń dáṣì àwọn ayé bọ̀bọ̀, Àdùfẹ́ àti DJ Babs, wáyé tẹ́ fi ń dáṣì wọn lówó? Ẹlẹ́ẹ̀kan fi ń appreciate iṣẹ́ ọpọlọ tí wọ́n ń ṣe ni. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kó owó tán lọ́wọ́ yín o.
Àmì o.
Ẹ̀yin tẹ́ wá ní lọ́kàn pé ẹ̀yin náà fẹ́ tawọ́ sí wọn, Ọlọ́run bá pèsè fún yín.
Àmì Alájì.
Kíní kan bẹ táwọn èèyàn kì í rò, ká náwó fún yẹn ká fi ṣàánú, ìyẹn ò sọ pé kówó tán lọ́wọ́ ẹni.
Bẹ́ẹ̀ni, ìbọ́lọ̀ ló ń fún ni.
Ọlọ́run ló ń fún ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé wá rí ká kówó pamọ́ ká mọ̀ fún yàn, kò ní kówó máa pọ̀ sí.
Bẹ́ẹ̀ni. Kó máa pọ̀ sí i.
Ṣùgbọ́n tó bá ti wá àlùbáríkà àti ìbùkún ọ̀dọ̀ Elédùmarè, onítọ̀hún àfẹ́ máa náwó fún àtọ́ bá yẹ kó ná fún. Ẹ má gbàgbé mo sọ kinní kan fún yín, òun padà bọ̀ nbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun ni ọ̀rọ̀ Prince Fash, olórí ọ̀dọ́ QH Radio.
Fash. Bẹ́ẹ̀ni.
Wọ́n wà nínú critical problem Problem ní Kútọ́nù, bet ọ̀rọ̀ sì ń bọ̀ lórí ẹ̀, ní ìfẹ́ kó jẹ́ lórí ètò lẹ́ni, ó lè jọ́ làbọ̀ tún la máa padà sórí ẹ̀, ṣùgbọ́n a gbàdàgbé wa tá a máa sọ fún yín.
Condition báyìí.
Ìgbà tí mo gbọ́, ẹ̀rù bà mí. Ayé gbẹ̀ngbẹ̀.
Lórí kí n tó kí àwọn alájì.
Ok.
Ẹ bẹ́ẹ̀ ṣe dúpẹ́ owó, Ètè fún wa lónìí, mo ti ní plan fún.
Ìgbà ló yín tẹ́lẹ̀.
Ẹ ti fún wa, èmi tó wá ní plan fún díẹ̀ nínú wa Torí pé jọ tọ́ọ̀sì yìí ní wàá bí ṣẹ̀ṣẹ̀ mọ̀.
Ẹ sáà tó wá ní ẹ̀kọ́ wa ni. Bẹ́ẹ̀ ni.
Gbọ́ pé kó tó látòní díjọ tọ́ọ̀sì kọ́ ló ń sọ mi, mo gbọ́dọ̀ romi dùn ògì ní pò ìwọ̀n àti ẹ̀wà ẹ̀wọ̀ olóyin.
Àjádùn fi àmàrúgbòrò ayé wọn wáyé o. Ṣé oúnjẹ àbí ṣáà kúkú ní dá department kan lẹ̀ kẹ́kọ̀ọ́ máa sí ìjẹba
Wọ́n ní tẹ́ ẹ bá jẹlẹ yẹn ń gbé fún, mo fẹ́ràn oúnjẹ o, lára mi ṣe máa ń dán. Ìwà aláàkí ká máa fi fọ́ọ̀kì jẹ sàláàdì máa kó alájì ń fẹ́.
Ọwọ́ ni.
Oúnjẹ tí ń jẹ tí mo làágùn tínú mi ò mọ ẹ lè jẹ sàláàdì kẹ́ ẹ làágùn. Ìrò mi dùn látòní títí dọjọ́ wẹ́ẹ̀sì, àárọ̀ tọ́sí ìwà àpògì.
Omi dùn yẹn yóò ti wá kan.
Ìwà àpògì, ìwà àṣẹwà olóyin.
Ẹ fẹ́ ṣe mí yàtọ̀ sólóyìn.
Bẹ́ẹ̀ni, a kí gbogbo ilé pátápátá o. A tún ti dé lórí ètò yín, ètò wa, ètò current affairs apá kejì. Akẹ́yìn bàbá wa, akẹ́yìn màmá wa, akẹ́yìn ìgbà pátápátá, gbogbo etí tó ń gbọ́ wa, gbogbo silent listener pátápátá làwa ń kí pé a kú àsìkò yìí lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin tí a kì í níbẹ̀rẹ̀ ètò, àwa ń kí wa pé a kú ọdún, a kú yìí ọ̀pọ̀lọpọ̀ láṣẹ Láyé àti láàyè wọn lágbára Ọlọ́run, wọn ní fi wá ṣàwátì, àwa ní pẹ̀dín láṣẹ Èdùmàrè.
aṣọ́pọ̀ ẹ̀.
Àìsàn ó kéré ó pọ̀ ni kò ní kángun sí ẹnu ọ̀nà wa.
Àmín o, àmín o.
A kí i pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ kùnàwó aṣọ bọ́tìnì àti design tí wọ́n bá yín fi sára rẹ̀ o.
Àwa nìyẹn Aláàjì, àwa nìyẹn o, ẹ ṣeun. Wọ́n ní ẹ bá dúpẹ́ eré àrùn yóò rò mí gbà. Ẹ ṣeun Aláàjì.
Ẹ má dúpẹ́ tì ní.
Ẹ rí pé mo ti upgrade fìlà lẹ́yìn kí mi fún tẹ́lẹ̀, ó ti daṣọ báyìí.
Ẹ ti gbé wa gbogbo.
Ó tún wá daṣọ báyìí lágbà ẹ bàtà wà bẹ́ẹ̀.
Ẹ wọ ẹjẹ ẹ wọ ẹ jẹ́ ká tètè kí i papọ̀ lónìí torí pé tó lè jẹ́ ó dọ̀la kó tó wá jẹ́ kó rí ẹkú ìnáwó látò bọ́ sí láàárọ̀ la.
Àwa Bẹ́ẹ̀ni. Ẹ bọ̀ sórí ẹkú náwó, ó wá lè dà sórí ìnáwó káàkiri lẹ́wà yín kàyọ̀ báyìí màá ní àrẹ ìwé ẹ kí mi kú náwó yín kàyọ̀ káàkiri ni.
Àmín o, bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ mọ̀ kó wa kí ìnáwó ẹ ní kó wa kó àìsàn àná.
Àmín, àmín, olórí àdúrà nìyẹn. Tó a kí gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé sórí ètò tí ẹ kí wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ kí àǹtí Àdùfẹ́ kí wọ́n wá fún wa ní ká wá gbọ́ ewì. Ayé bọ̀bọ̀ ọmọ lábúlé original, ẹ káàbọ̀ sórí ètò. Ẹnìkan ló ń kí yẹn wọ́n lọ́mọ lábúlé original. Bákan náà, ẹ jẹ́ kí a máa kí àǹtí òrékè, wọ́n lọ́mọ Ìjẹ̀ṣà làwọn náà o, ìpè ọ̀rí tí àǹtí Àdùfẹ́ kí Ìjẹ̀ṣà. Àǹtí Bímbọ́lá láti Amẹ́ríkà, àdúpẹ́, ẹ ṣé gan ni. Bákan náà, a kí mọ́mí wa Alájà Àṣàbí láti Amẹ́ríkà. Mọ̀mọ́, ẹ ṣé gan ni, ẹ dẹ̀ káàbọ̀ sórí ètò. Àǹtí Àdùfẹ́, ewì abala kejì yìí, ọ̀dọ̀ ta ni lọ?
Ọyìn. Ah, ìlú girama ni, ìràwọ̀.
Ìlú girama, ìràwọ̀ ní.
Ìràwọ̀ ni o.
Ah. Ìyálájé, mọ́mí wa Ìyálájé láti USA. Ìyálájé, Ìyálájé. Ẹ bí girama bá ti jẹ́ pé wọ́n ti wọlé sórí rédíò báyìí, wọ́n máa gbọ́. Bí wọ́n dẹ̀ tí ì wọlé náà, wọ́n á padà torí wò ní YouTube. Tó ó yà jáde fẹ́ jẹ́ àlọ́, ẹ má dà yí bọ̀bọ̀ lóhùn.
Yóò wọlé wá dé wá gbogbo wa, yóò wọlé wá dé wá gbogbo wa. Ìràwọ̀ gbọ̀ngàn mojò, mo ní yóò wọlé o, kó wọlé rẹ̀ dé rẹ̀ gbogbo ẹ̀yin. Màmá mi, grandma, great grandma o, great grandma QH Radio, grandma QH Radio, ẹ máa gbọ́ dídẹ̀nu mi.
grandma. Bẹ́ẹ̀ni.
UK ni màmá ń bẹ tí wọ́n ti ń pawọ́ wálé o. Màmá mi, mo lẹ́kẹ̀rẹ́ òkò délé lágbá Ẹlẹ́dùmarè ọba. Gbogbo àdáwọlé yín kọ́ yóò máa yọrí sí rere. Ẹ̀yin ò ní báwọn náà jà wẹ́rẹ́wẹ́rẹ́ lágbára Ẹlẹ́dùmarè ọba. Ẹ̀kú ayẹyẹ ọjọ́ ìbí ìtẹ́ ẹ̀ ti ṣe sẹ́yìn, èyí tó bá yín láàyè àti láàyè ara. Lágbára Ẹlẹ́dùmarè ọba, ìgbà ọdún ọjọ́ kan ni ó máa jẹ́. Bó ti wù kẹ́ ẹ pẹ́lẹ́ ayé tó o, mo lẹ́ ò ní báwọn náà jà wérewére.
Àmín.
Ẹ ò ní báwọn náà jà wàràwàrà lágbára Ẹlẹ́dùmarè ọba. Ẹ ò jẹ́ wọn mọ̀ pẹ́pẹ́pẹ́.
Àmín.
Ẹ ó tún jẹ́ tọmọ mọ́ pẹ́pẹ́pẹ́ nínú ìrọ̀rùn, nínú ìdẹ̀ra lágbára Ẹlẹ́dùmarè ọba. Ó yẹ ẹja máa relé àwọn bàbá tó bẹ́yìn lọ mọ ìràwọ̀ ní sẹ́lẹ̀ o. Ìràwọ̀ ní padà lẹ́yìn yín lágbára Ẹlẹ́dùmarè ọba.
Àmín.
Gbogbo ọmọ ìràwọ̀ tí bá ń bẹ nínú ilé o, torí màmá mi mo sẹ́rẹ̀lẹ̀ o. Ọmọ Jẹ́ ṣẹ̀yẹ ni wọ́n kọ́rí kílẹ̀ àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ọmọ àjọ lórí ìwìn. Ìràwọ̀ sùúrù ọba ìlú bàǹtàbàǹtà. Ìràwọ̀ sùúrù bàbá ìlú gbọ̀nsásá. Ìlú tó fò òkè bora bí aṣọ. Ìràwọ̀ ibùgbé àwọn òrìṣà oko. Òrìṣà oko Ṣàngúdù àtọ́ba fítí òrìṣà. Èyí tí ń bẹ nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Èyí tó wáyé tòun tẹ̀ ẹ̀ṣọ́. Òrìṣà tí kì í mú ẹni tí ò níláárí. Bẹ́ẹ̀ lòrìṣà ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ kì í mọ́dà lèèyàn. Ìràwọ̀ rẹ̀ ò gbẹ́ ọ́ ọmọ àjọ lórí ìwìn. Ìlú gbogbo ni wọ́n ti ń ṣàgan. Àgàn ìràwọ̀ nìkan ní òsùn wọn. Àgàn ilé bàbá yín ní òsùn wọn. Ẹni ìràwọ̀ bá bàjá kì í rójú ráyè. Ẹni bá wọn bára wọ̀jà ń kọ́ o. Irú ẹni bẹ́ẹ̀ ò níráyè nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ìlú tí bàbá yín jà títí tí tó fi ń bá yín ṣọ̀tẹ̀. Ẹni bá bá bàbá yín ṣọ̀tẹ̀ ó ṣetán láti gbógun. Ìràwọ̀ olókè mẹ́rin téńté. Ìràwọ̀ olódò mẹ́rin ọ̀tá rárá o. Olódò mẹ́ta ọ̀tẹ̀rẹ̀rẹ̀ èyí tí ń bẹ níràwọ̀ nílé bàbá tó bí yín lọ́mọ. Lọ́yàlú o. Lọ́yàlú kó o bomi mu kẹ́nu rẹ̀ ó dá sáká. Ẹlẹ́ẹ̀kejì wọ́n ní ọjà ìsinmi ẹja kó o bomi sísẹ kó o mọ bí wọ́n ti rìn nínú ilé àwọn bàbá tó bẹ́yìn ní ọmọ. Ẹlẹ́ẹ̀kẹta lọ fìkìdá mọ́nu tẹrù tẹrù tí ń ṣe gbogbo ọmọ aráyé lóore o. Òkè 16 tí bẹ̀ nílé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ọ̀kan jẹ́ olóyè tí ń dáná fún ọmọ rẹ̀ ẹ̀yà o. Ìyá mi mo ní ẹ máa gbà o. Ẹlẹ́ẹ̀kejì ó mọṣẹ́ bóun lọ fọlárin tí ń forí aláṣejù sómọ. Ọ̀kan ní sọmọ fẹ́kẹ́ tí ń bẹ nílé yìí o. Ọmọ òun lọ dámọ́nù ọmọ rẹ̀ sì jà lọ́sàn-án gangan. Ọ̀kan tó kù ṣe bóun lológun tí ń kó ojú olódì nílé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ ṣẹ́gun ọ̀tá ìràwọ̀ kójú olódì tí ń ṣẹ́gun ọ̀tá ilé. Àpàtà bàtà sọ o. Bẹ́ẹ̀ ni ìràwọ̀ tí ń bẹ nílé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ.
Ẹ ti kí girama pa báyìí o.
Ìràwọ̀ ojú méjì lóní.
Ẹ ti kí girama tán o.
Àpáta tí ń bẹ nílé bàbá tó bí yín lọ́mọ o. Àpáta méjì tó lójú méjì ìtakọ̀tàbò nílé àwọn bàbá tó bẹ́yìn náà mọ́. Tó lálejò tó ń gba nílé tó ń gbàlejò tó bá finú kan pé yóò gbè yín nílé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ìlú táwọn òrìṣà ńlá ńlá fi ṣẹlẹ̀ o. Ogun jà títí ogun ò lè jalè bàbá yín níràwọ̀ torí pé kí ni òrìṣà ńlá ńlá gbogbo òrìṣà gbáláyé o. Ilé bàbá yín ló pín in sí.
Ah, ó ti tó báyìí.
Òun ni bàbá yín fífò òrìṣà nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ.
Kí la wá dé torí girama?
Ọmọ ìràwọ̀ ńlá o máa mi o.
Ọ̀rọ̀ yín ṣe yé mi. Ọ̀rọ̀ yín ṣe yé mi.
Mo délé bàbá tó bí yín lọ́mọ. Mo tún kì í wọnú yàrá yín gangan gangan ni.
Ọ̀rọ̀ yín ti yé mi.
Ọmọ olókè 16 nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ.
Ó ti yé mi. Ẹ wo, ó ti dà.
Bẹ́ẹ̀ tí wá sọdún èyí náà ẹ ó ṣe tẹ̀mí sí tọmọtọmọ tọkọtọmọ tayọ ọmọ tọmọ ọkọ ní lágbára Elédùmarè ọba nínú owó nínú ọlá nínú àìtètè wá ní kú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ ní lágbára Elédùmarè ọba.
Ẹ má worry. Má worry. Ó ti yé mi, ó ti yé mi. Mo ṣe forget.
Gbogbo Kiwesh family ń kí yín o.
Bẹ́ẹ̀ ni.
Látòrí CEO wa Alhaji Quadri Hamzat CEO Kiwesh Radio.
Òjòrò ti wọ iléeṣẹ́ yìí.
Wọ́n kí yín. Àwọn tún àwọn náà tún wá ní gbogbo ọmọ ìdílé pátápátá, gbogbo ọmọ ẹbí QH Radio, gbogbo ẹbí pátápátá, gbogbo lóye pátápátá. Wọ́n ní máa bá wọn kí ìyá àwọn grandma UK. UK ni màmá ti ń pawọ́ wá sílé o. Abiyamọ tó ó tọ́, abiyamọ dáradára, abiyamọ tó ń dúró tó ọmọ tí ń gbọmọ. Ẹ̀yin ò ń ṣàbíamọ bíi tabóṣìdé èyí tó pẹ̀rẹ̀ láàbọ̀ ṣèdè. Abiyamọ tó ó tọ́ nìyí o.
Tó.
Ìgbà ọdún ọjọ́ kan ní lágbá Elédùmarè ọba.
Òjòrò ti wọlé.
Ǹjẹ́ bàbá wà bí yín pé ta ni kéwì àdùn sí létí?
Ta náà ni ọba kéwì?
Ńbẹ́ mi làdùfẹ́ o. Àdùfẹ́ àlóyìn lòun tí wọ́n Aládùfẹ́ àlóyìn lòun tí wọ́n sọ ni àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni QH Radio International Center lèmi kúkú ṣe é.
Ayé bọ̀bọ̀ ẹ máa súnmọ́ bí. Ọ̀rọ̀ wà. Ah, ayé bọ̀bọ̀, ṣe rí etí girama dálẹ̀.
Aláàjì, kò yẹ ká ṣe program ká pé grandma ká wá continue program.
Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀.
Ibi tẹ̀mí rí dé nìyẹn, because ibi tá a bá dé, bribery and corruption ti wà ń bí.
Ó ti wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà girama ọba sọ, mo sọ fún ipa àwọn ọkùnrin kọ́ lọ́ọ́ ṣàánú wa.
Kọ́ ló ń ṣàánú wa.
Girama fẹ́ jẹ́ kéèyàn kábàámọ̀ pọ̀jọ́ kùn.
Pé,
Ẹ̀yin fìjọwọ́ ìràrí àrán.
Ìbàdí àrán.
Ojú tíntín ní kíní kan ṣe kí ọwọ́ kẹfẹ́ jẹ́ wa tọ́ba fẹ́ kí wọ́n aláàjì ẹ kú ètò.
Ẹ̀kọ́ ètò.
Ọ̀tọ̀ síbẹ̀ nìyẹn.
Ayé gbangba.
Ayé gbàgbà kàdédé o, ẹ pẹ̀lẹ́ o, ẹ máa lọ kára yín o.
Ó tán nù.
Wọ́n wá bọ́ sórí Àdùfẹ́. Àdùfẹ́ èyí fún yòówó.
Ìbàdí àrán.
Ìbàdí àrán ẹlẹ́rìí yìí.
Ṣé wọ́n réyìn rẹ̀ rí ni?
Olójú tí mímímí kíní kan tó dáa gbẹ̀gbẹ̀gbẹ̀, ó tún wá di kíní kan. Mo sì kà lọ́jọ́ kan ìta tí girama fi ń kí àǹtí Àdùfẹ́ ọ̀fẹ́ tó mẹ́jọ ni. Mẹ́jọ.
Mẹ́ta ń tèmi.
Wọ́n ní Alájì, mo kí ẹ̀yin náà o, kódà wọ́n fẹ́ sọ wọ́n báyìí.
DJ Babs ẹyọ kan ni.
Bí wàá yé masala akin.
Ó tán nù.
Ayé gbẹ̀gbẹ̀, ayé kàdédìà, akí ẹ̀yin náà. Àdùfẹ́ ayé mi eré yìí fi owó kíní kan fi kíní kan. Ibi tí mo wá ń lọ ń bẹ̀ ni pé báńtí Àdùfẹ́ náà bá wá fẹ́ kí oríkì àwọn èèyàn wọ́n fẹ́ fáwọn èèyàn ní ìtọ́wò, wọ́n á kì ṣókí.
Ṣókí.
Ẹni pé kọjọ pa ilé ẹkú ń bẹ ọjọ́ kan sí.
Bẹ́ẹ̀ ni, àníkàn fún girama tọwọ́ ni o.
Wọ́n wá kí girama títí títí àfìgbà tá a lé ẹkú lórí ètò, ẹni pé bribe ti wọ.
Wọ́n kí wọ́n bá ṣe kí wọ́n lẹ́nu lẹ́ńkulé wọn, lẹ́nu ọ̀nà inú ilé, wọ́n tún kí wọ́n wọnú yàrá.
Ẹ ti dà, Ọlọ́run nìkan ni ọjà fáwọn ọkùnrin.
Gbà mí o.
Tó a kí ayé kò tọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò. Ayé kò tọ́ ti wọlé. Àǹtí Fadékẹ́mi láti United Kingdom, àǹtí Fadékẹ́mi àná ti wọlé. Ẹ mọ́mí wa yìí láti Ìjẹ̀bú, Ìjẹ̀bú Òde. Orúkọ yín yẹn, ẹ máa jẹ́ kórúkọ máa tẹ̀lé message tẹ́ bá send yẹn ká lè kí papọ̀ pẹ̀lú ẹ̀. Mo kàn rí "We are all enjoying you from Ìjẹ̀bú Òde." Orúkọ ò sí mẹ́.
Wọ́n kú ọdún.
Àti kí Ọ̀túnba, Ọ̀túnba ti wọlé, Ọ̀túnba ọbẹ̀ nìkan jà, wọn náà ti à ń kí gbogbo lé. Now, ayé gbẹ̀ngbẹ̀, Ojú wo lẹ fi rí ọ̀rọ̀ yìí?
Alhaji.
À ń gbọ́ fìrìfìrì etí ọba ń lé etí ọba lóko, èèyàn ló jẹ́ bẹ́ẹ̀.
Àwa là ń jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n láwọn obìnrin kan fẹ́ kóra wọn jọ ní Kòròdú pé wọ́n fẹ́ ṣe protest.
Kán tiẹ̀ bọ́ra, kán bọ́ra ń hòhò.
Ẹrù bẹ́ẹ̀, ẹrù bẹ́ẹ̀.
Kán bínú tán, bẹ́ẹ̀ ni, káwọn abiyamọ bínú tán, Aláàjì.
Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ fans wa tẹ́ wà lórí rédíò, ẹ má gbàgbé kinní kan bẹ́ẹ̀ tá a ti ń repeat. Ẹ lọ máa follow page wa lórí Facebook.
Facebook wa, bẹ́ẹ̀ ni.
QH Radio, kò sí nǹkan kan lẹ́yìn ẹ o. If tẹ́ bá rí QH Radio Accra lórí Facebook, ẹ má follow ẹ. QH Radio nìkan òun la kọ síbẹ̀. Colour tẹ̀ dẹ̀ máa rí tẹ̀ fún àgbẹ̀ tiwa ní one, ẹ máa rí fọ́tò tèmi gangan lẹ́yìn ẹ̀. Ẹ̀ dẹ̀ rí logo green and red tá a fi design rédíò wa yẹn, ẹ máa bá ń bẹ̀. Tẹ́ bá ti search fún QH Radio lórí Facebook, ẹ máa rí fọ́tò mi, ẹ̀ dẹ̀ rí logo wa tá a fi ṣe rédíò wa yẹn, green and red, òun lè máa bá ń bẹ̀. Fọ́tò mi náà dẹ̀ wà ń bẹ̀. Ẹ tètè lọ́ máa follow page yẹn, torí ìgbà míì tó bá jẹ́ pé bóyá Facebook láti máa bára wa sọ̀rọ̀, ó lè má jẹ́ rédíò. Kí gbogbo wa ká lè jọ wà ń bẹ̀. Bákan náà, ẹ̀yin tẹ́ bá ti download app rédíò yẹn, ẹ̀yin náà ẹ lọ sórí Play Store, kẹ́ ẹ lọ download QH Radio lórí Play Store yín tàbí lórí App Store fẹ́yìn tó jẹ́ pé iPhone lẹ́yìn lò. Now, ayégbẹ̀gbẹ̀, bí mo ṣe wá gbọ́rọ̀ yẹn, làwọn èèyàn bá ní à ẹ sọ fáwọn obìnrin o, kánà mọ́tò ń jẹ́ kí wọ́n kó wọn o. Ṣe é mọ̀ pé Kòròdú òjìnà, inú Èkó nìyẹn wà o, kó má jẹ́ pé bí ọ̀rọ̀ Àbújá ṣe rí. Ṣùgbọ́n tó sọ̀rọ̀ yẹn sọ fún mi pé àwọn obìnrin kan ń kóra wọn jọ lábẹ́nú ní Kòròdú, wọ́n ní ẹ sọ pé wọ́n fẹ́ ya jáde. Ẹ̀ à brọ́dà wa tó pè mí tó, ẹ jẹ́ n kí brọ́dà wa yìí láti Kòròdú. Mo kí Mr. Adéyẹmí Babson láti Kòròdú, ẹ káàbọ̀ sí orí ètò, ẹ káàbọ̀ sórí ètò. Now, wọ́n wá ní àwọn obìnrin tá à ń sọ yìí, wọ́n ní ẹ sọ pé àwọn ò ní kọ nǹkan tí yóò dálẹ̀, pé ọjọ́ ìjà tán bá ní kàn máa sùn síwájú, ìgbà wo náà lọ́jọ́ yẹn ò ní pé. Wọ́n náà obìnrin yẹn yarí pé ìwà àmọ́ bóyá ó ní hòhò ní o, àbí bóyá ó ní
àrùgbá àbí àrò àpẹẹrẹ àbí oníbánà ni.
oníbánà tí wọ́n bá gbé jáde àbá àti ìmọ̀wọ́ tó fẹ́ báyọ̀. Ṣùgbọ́n wọ́n ní àwọn obìnrin wọ́n lọ́lọ́pàá tá a bá wá bí dáa kọ́ lọ, bóyá yóò bóyá àyà obìnrin ni ó dìmú tí ó lóun fẹ́ fi àrẹ́sì ẹ̀, wọ́n náà fẹ́ tú jáde. Bó ṣe wá sọ̀rọ̀ yẹn, wọ́n ní kí n mo rí sí, mo ní mo ti sọ fún yín pé tẹ́ ẹ bá sọ ọ̀rọ̀ kankan fún wa, èmi ò lè rí kankan sí lẹ́yìn pé tẹ́ ẹ bá ti gbé fún mi, ká dẹ̀ gbé fara lé àwa àtàwọn ará lé, ká dẹ̀ jọ sọ. Tá a bá ní abẹ́rẹ́ látọ̀dọ̀ tí yín ṣe ìgbésẹ̀ tí àwọn obìnrin Ìkòròdú tí wọ́n ń gbé lábẹ́nú yẹn, ṣáà lè sọ pé eléyìí tó dáa tó ni, àbí ká nìkan náà tún sún sẹ́yìn kan bẹ̀rù orí ara wọn?
Ẹ ṣeun, Aláàjì. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ilé pátápátá o, mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa. Mo lérò pé tí Aláàjì bá máa rántí nínú bẹ̀rẹ̀ program tá a ṣe, Mo sọ nínú ọ̀rọ̀ mi wípé tí Nigerian media tí wọ́n bá lè jáde láti sòótọ́ ọ̀rọ̀, látàrí pé gbogbo tíjọba bá ṣe láì dáa, ó ti di sónú ẹ̀kú fún wọn tí wọ́n lè sọ jáde. Tíjọba dẹ̀ fìyà jẹ aráàlú, tá a dẹ̀ ní Nigerian media tí wọ́n lè sọ̀rọ̀ jáde, tó bá dẹ̀ jẹ́ pé àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, human rights activists, táwọn náà bá dẹ̀ lè sọ̀rọ̀ jáde. Mo dẹ̀ sọmọ́rọ̀ tẹ́ ẹ bá gbàgbé pé tó bá jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe náà ni, tó bá jẹ́ àwọn náà ni wọ́n jáde tí wọ́n po epo pọ̀ mọ́ iyọ̀ pọ̀ mọ́ gbogbo ẹ̀, tá a fi rí ojútùú ọ̀rọ̀ justice for Mohbad ni ká gbọ̀nà bẹ̀. Tó bá dẹ̀ wá jẹ́ pé ọ̀nà tí àwọn ìyá wa fẹ́ gbé jáde náà ni a fi rí justice for Mohbad, inú tèmi dùn sí Alhaji nítorí pé òdodo la fẹ́.
Akí Alhaji Akí Alhaji Adio láti Amẹ́ríkà, adẹ̀kí Pastor Comfort láti Ìjẹ̀bú. Ẹ̀yẹ lẹ́ẹ̀kẹta náà ti wọlé, ambassador.
Nǹkan tí àwọn obìnrin bá dẹ̀ jáde láti ṣe, Alhaji, àwọn ìyá wa ló nílé ayé, ọlọ́mọdé ká ṣe àwọn ìyá wa o.
Àmín, àmín, àmín.
Bẹ́ẹ̀ ni, nítorí wàá fi mú àwọn obìnrin jáde fún protest, á jẹ́ pé ọlọ́mọdé kíjọba daddy mi dàrú o, torí ìyá àwọn ẹyẹ wọ́n ti sọ Bọ́lá Tinubu di daddy mi.
Bẹ́ẹ̀ ni.
Ní bá pè bọ́ àwọn náà tó máa correct mi, tó máa pè wọlé sókè máa correct ara mi. Kọ́lọ́ má jẹ́ kíjọba daddy mi dàrú, torí pé táwọn obìnrin bá fi jáde, Alhaji, voice àwọn obìnrin, voice kan ni o. Ọ̀rọ̀ àwọn obìnrin máa ń yẹra wọn o. Àwọn ọkùnrin ló máa ń gbàbọ̀dé fúnra wọn o. Ọ̀rọ̀ obìnrin máa ń yẹra wọn.
Ó máa ń yẹra wọn. Bọ́rọ̀ mi ò bá tiẹ̀ ní yẹra wọn, ayé bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ó máa ń yẹra wọn o, Alhaji.
Bọ́rọ̀ mi ò bá ní yẹra wọn, ẹ wo, ẹ fi ọ̀rọ̀ àǹtí Àdùfẹ́ àti girama ṣàpẹrẹ.
Bẹ́ẹ̀ ká tí wọ́n dà sí òótọ́ à ń ṣe.
Ká má dà sí i.
Wọ́n ti fẹ́ gbé tó máa lọ díẹ̀ lókọ́ ọlọ́ọ̀ni ògbà.
Àbẹ́rẹ́ pé àpàpà lé wọn kúrò lórí àga ni. Ìràwọ̀ ni o, ìràwọ̀ ni. Ṣe yí pípẹ́ tí wọ́n fẹ́ fáwọn èèyàn tó wò ṣókì lẹ́ mọ́ pé lẹ́ wá fẹ́ ṣe full album.
Ẹ wá, wọ́n ti ṣe full album, wọ́n ti ṣe pa, wọ́n ti ṣe ṣàdúrà. Ẹ má wọrí, a máa fìlú sí fún yín. Alhaji, táwọn obìnrin bá fẹ́ jáde láti Kòròdú, ebi bẹ́ẹ̀ ni ìmọ́lẹ̀ ti jáde. Ẹ jẹ́ kí wọ́n jáde torí pé wọ́n ti pa ògo Ìkòròdú. Bẹ́ẹ̀ ni, torí èmi ò tún mọ irú ògo tó lè jáde mọ́ ní Kòrò tó lè dàbí Mohbad. Mohbad ti kú, ó ti pósù 9 nísìn. Orin Mohbad ṣì ń reign everywhere. Orin Mohbad ń lọ lẹ́mìí àwọn èèyàn ní gbogbo ìgbà. Wọ́n ń gbórin Mohbad lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni mo máa ń sọ ní gbogbo àgbẹ̀ pé àìmọye àwọn tó ti kú, tó ti lọ, tán ti gbàgbé. Mohbad ti kú nísìn over 9 months, wọ́n sì ń gbóhùn Mohbad nínú orin. Bẹ́ẹ̀ làwọn kan rin nínú ìran wọn, bẹ́ẹ̀ làwọn kan rin lójú àlá wọn. Ìyẹn ni pé kìí ṣe pé wọ́n pa ògo Nàìjíríà, wọ́n ti pa ògo Ìkòròdú. Yorùbá ló dẹ̀ máa sọ pé ẹ orúkọ tá a sọ ọmọ ẹni, inú ẹni ló ń gbé. Tó bá dẹ̀ jẹ́ pé àti Ìkòròdú tí wọ́n pé ògo wọ́n ti pa ìkan nínú ògo wọn náà ti kọ́kọ́ fẹ́ jáde ní ẹ kò bá dà. Tó bá dẹ̀ fi máwọn obìnrin Ìkòròdú tó bá láwọn fẹ́ jáde láti fẹ̀hónú hàn, ibẹ̀ láti ráwọn obìnrin yòókù náà tí ó máa jáde. Kò bá dá ká bẹ̀rẹ̀ láti bẹ̀. Alhaji, ṣe rí Ọlọ́run dá orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run kẹ́ wa o.
Ó kẹ́ wa.
Ṣùgbọ́n Ọlọ́run ò fìjọba gidi kẹ́ wa. Ọlọ́run kẹ́ wa lórílẹ̀-èdè Nàìjíríà tó wípé ó láwọn kankan tó ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé ìlú mi ò ní ọpọlọ pé àwọn ò ṣerú ẹ̀ tí wọ́n dẹ̀ lè ṣe, Alhaji.
Tó jẹ́ pé ó dẹ̀ ń ṣẹlẹ̀ Nàìjíríà.
Ó dẹ̀ ń ṣẹlẹ̀ Nàìjíríà tó jẹ́ pé nǹkan gidi ni, kì í dẹ̀ ṣe pé ìjọba ló gbìmọ̀ rẹ̀, torí ìjọba ò gbìmọ̀ nǹkan gidi lórílẹ̀‐èdè Nàìjíríà. Bọ́n ṣe kówó jẹ ni ní gbìmọ̀ tí wọ́n bọ́n ṣe pa ògo ológo, bọ́n ṣe pa àwọn ọmọ ọlọ́mọ dànù, bọ́n ṣe róòtọ́ lẹ̀ tí wọ́n embrace irọ́ làwọn ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà mọ̀. Alhaji, láìgbà tẹ́ ti bẹ̀rẹ̀, tá a ti bẹ̀rẹ̀ tó alákọ̀ọ́kọ́, ẹ̀ ṣe pé mo di fóònù mọ́, Alhaji.
Mo rí pé
Èyí tí mo rí lórí fóònù, mo dẹ̀ ń wo pé a níjọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má bínú pé mo yà sápá, bàbá padà sórí ọ̀rọ̀ àwọn ìyá wa. Àwọn tí mo rí lórí fóònù jù náà, àwọn obìnrin náà ni.
Obìnrin náà ni.
Látàrí ohun tó ń ṣe ní Ogun State, Ojúde Ọba.
Ok ok
Alhaji, ẹ wo culture Yorùbá tí wọ́n ń gbé jáde ń bẹ̀, ẹ wo àṣà Yorùbá tí wọ́n ń gbé jáde ń bẹ̀.
Ẹ wo oríṣiríṣi aṣọ òkè tí wọ́n ń wọ̀ láti gbé culture Yorùbá jáde ń bẹ̀. Ǹjẹ́ ṣerú eléyìí ṣẹlẹ̀ ní ṣó ń ṣẹlẹ̀ ní gbogbo countries míì wípé wọ́n ń celebrate àṣà wọn báyìí? Eléyìí kì í ṣe pé orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe pé Yorùbá Nàìjíríà ní eléyìí o, ojúde ọba Nípínlẹ̀ kan ní o náà ti ń ṣerú eléyìí.
nípínlẹ̀ kan.
Ká ní pé a níjọba gidi ni, irú nǹkan bá ló yẹ kí ìjọba kí ó ti máa ṣe ní every state, tó jẹ́ pé wọ́n máa invite àwọn láti diaspora, owó àdè máa wọlé. Irú nǹkan báyìí ó lè fẹ́ owó sí Nàìjíríà. Saudi tí àwọn èèyàn ń lọ lọ́dọọdún, tí gbogbo àgbáyé ń lọ fún hajj, ebi tó ń pọ́n wọlé fún ìjọba Saudi nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tíjọba wa tá a bá níjọba gidi ni, irú ojúde ọba tí wọ́n ń ṣe ní òní níjẹ̀bú Òde, wọ́n lè máa ṣe ní every state ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, wọ́n lè máa ṣe ní every state ní Nàìjíríà tó jẹ́ pé gbogbo àgbáyé dẹ̀ máa wọlé sí Nàìjíríà, owó àdẹ̀ máa wọlé, owó tó bá wọlé through tourism, àwọn gómìnà wọ́n máa fi tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ o, àti máa kówó jẹ làwọn mọ̀, wọn mọ̀ mọ́ ṣe lè develop Nàìjíríà.
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Tí ó yẹ kó rí bẹ́ẹ̀. Mo sọ pé Ọlọ́run kẹ́ wa pẹ̀lú gbogbo nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n ìjọba olè la ní, ìjọba tó ìmọ̀tara ẹni nìkan, ìjọba tí wọ́n rò tọ́lẹ̀ táwọn embrace irọ́ ẹ tí ó pèrè leader tí wọ́n dẹ̀ máa dọwọ́ borọ́. Ebi leader lè tà sọ ẹ̀dọ̀ tó sọ pé tí wọ́n dé police station tó tí wọ́n sọ wípé ilẹ̀ kan la máa tà láti ba ẹjọ́ jẹ́ látàrí ọmọ ẹ̀ tó kú. Àwọn náà dẹ̀ bímọ, wọn àdẹ̀ ro wọn rántí ọjọ́ àti sùn. Tó bá jẹ́ pé àwọn ìyàwó náà ló máa jáde tá a fi rójú tó ọ̀rọ̀ justice for Mohbad, Alhaji, ẹ jẹ́ kí jáde 100% àfaramọ́. Táwọn Ìkòròdú bá dẹ̀ bẹ̀rẹ̀, tẹ̀ bá dẹ̀ jáde, mo ní àrídá lójú pé àwọn obìnrin àdúgbò, area yòókù, ìlú yòókù, àwọn náà dìde fún justice for Mohbad. Wọ́n máa fẹ̀hónú hàn torí pé ó ti hàn gbangba pé àwọn ìjọba ló lọ́wọ́ ń bẹ̀. Tábàdẹ̀ sọ pé à lórílẹ̀‐èdè Nàìjíríà, ìtìjọba bá ti lọ́wọ́ ń bẹ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Nǹkan tó máa ṣẹlẹ̀ máa wà. Ìjọ kan ní nǹkan máa ń bẹ̀rẹ̀, Alájí, ìjọ kan nìkan máa ń bẹ̀rẹ̀. President Senegal lọ́jọ́ tòní, ọmọ kékeré ni, ìjọ kan náà fi bẹ̀rẹ̀.
Ìjọ kan ní.
President France, ìgbà tó gbọ́ ọmọ under 40s wọlé, ìjọ kan náà fi bẹ̀rẹ̀. Ọjọ́ kan náà fi bẹ̀rẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà, ìjọ kan nìkan kan ní wọ́n bẹ̀rẹ̀. Tó bá jẹ́ pé látòrí àwọn ìyá wa náà ni wọ́n máa bẹ̀rẹ̀ protest tó máa fẹ̀hónú hàn nípa ọ̀rọ̀ Mohbad, tó bá jẹ́ òun ló wá jẹ́ ká rójú tu ọ̀rọ̀, ká jẹ́ ká bẹ̀rẹ̀ ibi kan nìkan tí ń bẹ̀rẹ̀.
A kí àǹtí Níkẹ́, àbí ká sọ pé Mrs Níkẹ́ láti Chicago, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Lóòótọ́, bí ọ̀tá máa ń sọ pé táwọn yóò bá jáde, wọ́n ń bẹ̀rù àtìkú, wọ́n ń bẹ̀rù àtìkú. Lóòótọ́ ló kálukú sáfẹ́mi ara ẹ̀, ṣùgbọ́n lóòótọ́ là ń sáfẹ́mi ara wa, wọ́n sì ń pa ọ̀dọ́ lójoojúmọ́. Kó tó di pé ọ̀rọ̀ EndSARS máa bẹ̀rẹ̀ ńgbà yẹn, ebo ní youth Nàìjíríà kan tó wálé láti South Africa, ọmọ Yorùbá ni, tó lọ wo football, tó dẹ̀ padà lọlé, tẹ́lẹ̀ àràzẹ̀, wọ́n dẹ̀ padànù. Kó tó di pé ọ̀rọ̀ EndSARS bẹ̀rẹ̀, àìmọye àìmọye. Mo ka sóde bọ̀bọ̀ yẹn, ẹkún dẹ̀ gbọ̀n mí. Ó ti wálé tipẹ́ látàrí pé àwọn òbí ní kó wálé, àwọn ti rí tipẹ́.
Adùnyàn.
Bẹ́ẹ̀ ni. Mélòó mélòó la fẹ́ kà? Àfẹ́kú àfẹ́kú, wọ́n dẹ̀ ń pa ọ̀dọ́ lójoojúmọ́. Kí ló dé táwa jáde ká jà fẹ́mi ara wa, ká jà fẹ́tọ̀ ara wa? Torí pé àwọn tá à ń rí ní leader wa yìí, àwọn ò ríra wọn leader o. Bẹ́ẹ̀ ni, tó bá ríra wọn ní leader ni wọ́n máa mọ̀ ẹ́ pé àwọn wá sin aráàlú ni, ṣùgbọ́n àwọn aráàlú là ń sìn wọ́n. Bẹ́ẹ̀ àwa la dìbò fún wọn.
Àwa la dìbò.
Ó wá di pé àwa là ń sìn wọ́n, wọ́n sin ará ìlú. Ebi Ghana la wà, Aláàjì, ebi ìlú kan la wà yìí. Fún bí oṣù díẹ̀ sẹ́yìn, iná ń ṣe ségesège nílùú yìí, ṣùgbọ́n gbà tí aráàlú pariwo, wọ́n padà tún náà wọ́n ṣe, iná tún ti dúró padà.
Wọ́n adjust.
Látàrí pé àwọn leader mọ̀ pé àwọn làwọn ń sin aráàlú, aráàlú kọ́ ló ń sin àwọn. Lórílẹ̀‐èdè Ghana tàwọn, ebi Ghana la wà yìí, àṣà sí Canada, àsì ní Europe, àsì ní Germany, ebi African countries la wà yìí. Tó bá mú omi lọ lórílẹ̀‐èdè Ghana fún one week, táwọn ọmọ Ghana bá pariwo jáde lórí rédíò, ìjọba wọ́n máa readjust padà.
Ìjọba wọ́n máa reverse
Wọ́n máa jáde lórí rédíò, wọ́n máa jáde lórí TV, wọ́n máa ṣàròsọ́ọ̀tì pé káwọn aráàlú má bínú. Nígbà tó máa ń pè àwọn ń ṣe aráàlú ni, ìjọba Nàìjíríà ò lè ṣe bẹ́ẹ̀. Àìmọye ọmọ tó bí ní Nàìjíríà tí wọ́n tẹ̀ rómi ìjọba sójú rí, ipe táàpù ìjọba tiẹ̀ ń yọ.
Ìjọ tẹ̀lé àti rí bàtàbàtà tí tó ti gé omi wa. Tó bá jẹ́ pé àwọn mọ̀mọ́ wa náà ló máa gbá front protest, ariwo ló máa jẹ́ kí ọ̀nà àbáyọ jáde, káwọn ìyá wa tún jáde.
Tó bá jẹ́ pé ariwo wọn ló máa jẹ́ kọ́nà àbáyọ wà. Ok.
Torí pé lẹ́yìn Ọlọ́run, àwọn ìyá wa lọ́lọ́run gbé ilé ayé lé lọ, àfi tá a bá fẹ́, tá a bá kọ̀ lókù.
Kò sí kékeré obìnrin.
Kò sí kékeré obìnrin, kò sí nínú obìnrin.
Ìyá níyà jẹ́.
Bí obìnrin bá bọ́ra sí òun ọmọlúwàbí ṣépè fún yàn, á ó ń tọ̀ ó kú ọkọ̀ lọ́wọ́.
Àfi kólúwẹ̀ ẹ̀ hàn.
Tó bá tiẹ̀ ti ṣẹlẹ̀, ó tó ti gba straight over 4.5 ni, kò sí tó fẹ́ gbé gbàlájì. Program inú mi ti ẹ̀dùn, àwọn ìyá wa, ẹ wake up. Tó bá jẹ́ ìyẹn lè gba justice fún wa, ẹ bá wa pariwo jáde. Bẹ́ẹ̀ ṣe ń parí kọ̀kọ̀, ẹ bá wa pariwo jáde. Gbogbo Ìkòròdú, ẹ̀yin ìyá wa, tó bá jẹ́ òótọ́ lẹ fẹ́, ẹ ti ń gbìmọ̀ kọ̀ láti gbá front protest jáde, ẹ bá wa ṣe, torí pé ibẹ̀ ni Mohbad ti jáde, ibẹ̀ ni ọmọ ológun ti jáde, wọ́n dẹ̀ pa ògo Ìkòròdú. Bẹ́ẹ̀ ni.
Àdẹ̀wà mi lé.
Tí Wizkid bá lọ, tó bá dé, ó máa dárúkọ àdúgbò tó ti jáde ní lẹ́kọ̀ọ́.
Sùúrù lérè.
Tọ́lámídé bá lọ, tó bá dé, ó máa gbórúkọ àdúgbò ẹ̀gà. Ọmọ àdúgbò tí ogún àdúgbò tí yín tó ju gbogbo ògo lọ́nà ti padà nù yẹ. Àtúwáwá justice fún lọ́ọ̀yà tó ń jáde, wọ́n sọ pé Wùmí ò ní ṣe DNA lónìí, kò ní í ṣe lọ́la. Àtúwá justice fún wọ́n tún invite bàbá Mohbad kó máa wá sí police station. Àwọn justice fún àwọn olóyè tí ò jẹ́ kankan níbì kankan, wọ́n ń jáde sọ wípé ìbílẹ̀ kan làwọn máa tà táwọn máa fi ba ẹjọ́ jẹ́. Ó dẹ̀ ti gbà pé àwọn bímọ sáyé.
Ok, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹ̀yin tẹ́ ẹ jára lé, ká ṣe ojú òpó sílẹ̀. Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ tá a mú wáyé? Bí ẹ ṣe ń gbọ́ bẹ́ẹ̀ lèmi náà ṣe ń gbọ́. Wọ́n láwọn obìnrin ní Kòròdú, wọ́n ní wọ́n ń kóra wọn jọ lábẹ́nú. Wọ́n náà sọ pé tán bá yà jáde, àwọn ti yà jáde tán nìyẹn. So ojú tí ẹ bá fi rí ọ̀rọ̀ náà, ẹ jẹ́ àjọ fòye gbé, kájọ fòye digest ẹ. Mọ̀ kálẹ̀ o, ayé kò tọ́.
Àwa nìyẹn o, ẹ ṣe àdẹ̀kú ètò.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Mo kí gbogbo ilé o, mo kí family, mo kí ayé bọ̀bọ̀, mo kí àǹtí Àdìfẹ́ àti àwọn crew member tó wà lábẹ́lé náà dá àti láǹfààní àti rí, mo kí everybody.
Akin sà.
Àdẹ̀kú àdínkù ọdún.
Àwa nìyẹn.
Lẹ́rí èyí tí a gbọ́ lálẹ́ yìí tó adúpẹ́ lọ́wọ́ náà pé bọ́lá ṣàjẹ́ kó ṣeé ṣe. Torí láti náà àwọn obìnrin náà lọ gba ilé wọn.
Àmín.
Tàbá ní ká wo wọn NRC náà, àwọn náà lead.
Àwọn ni o.
Ẹ̀ tó fẹ́ wà pẹ̀lú.
Àwọn ni, àwa pẹ̀lú yín.
Ẹ̀ so tàbá ní ká wo history àwọn NRC, àwọn ìyá náà lọ́wọ́ à ń bẹ̀. So àwọn lọ́lọ́run gbé ayé lé lọ́wọ́. Pẹ̀lú bí àdẹ̀ṣe gbọ́, tó bá ní àwọn fẹ́ ṣe, á jẹ́ pé ibi tá a fẹ́ gbin obì sí, obì ti lálẹ́
Ó ti lálẹ́ wò ń bẹ́ẹ̀.
Ọlọ́run á ṣíwájú wọn, á dẹ̀ kẹ́yìn wọn, but káwa náà tá a ta jẹ́ youth náà, ká má gbẹ̀yìn.
Àwọn ọ̀dọ́.
Ká má gbẹ̀yìn, torí ṣe mọ̀ pé ní platform yìí, ọmọdé gbọ́n, àgbà gbọ́n, ọ̀la fi dá ilẹ̀ Yorùbá. So oníkálukú ṣe mú opinion ẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ bá sọ.
Òwe tẹ̀dẹ̀ ayé kò tọ́, òwe tẹ̀dẹ̀ pa yẹn náà la fi ń rọ̀nù QH Radio, a kó àìdíà ẹnìkankan dànù.
Bẹ́ẹ̀ tó ń sọ pé àwọn ọlọ́gbọ́n, olóye, onímọ̀, onílàkàyè, àwọn ọlọ́kùn bíbá ẹ̀. So tábà jọ gbé ẹ̀wọ̀ síra wa, àtúnjókòó
Odidi institution kan níbí.
Wọ́n wá yìí sọ tí wọ́n wá yìí sọ kẹ́ ká lò báyìí. So I come to think of it pé lóòótọ́, tábà sọ pé mi ò lè wá kúkọ̀, kì í joyè ilé bàbá ẹ̀. So tí ẹ̀gún bá dẹ̀ ti ń débi yé, tó fẹ́ yọ So tó bá fi lè mú àwọn ọ̀yà tí wọ́n ní àwọn fẹ́ dìde, káwọn youth north báyìí kó bá ṣe é ṣe ni, at least Èkó tóbi náà, ní each local government, tá a bá tiẹ̀ sọ pé a mobilize èèyàn 50-50, àmọ́ local government tó wà lẹ́kọ̀ọ́ àzó, tí local government kankan bá mobilize èèyàn 50-50, youth 50-50, Tá a máa fi calculate gbogbo local government wà lẹ́kọ̀ọ́ pátápátá, a sì máa calculate youth bí i 500,000 àbí 200,000.
Ó fẹ́ yọ nìyẹn. Ó fẹ́ yọ ni.
Òkè ṣé gbogbo 200,000 náà fẹ́ yìnbọn pa lọ́jọ́ kan náà ni?
Ibo wọn àti ẹni kọjú nǹkan sí wọn rárá.
Ẹ̀hẹ́, tá a bá rí multitude, tẹ́rù bá pọ̀, àwọn gan-an àyà wọn alágara.
Àmọ́ tó bá kàn jẹ́ èèyàn 10, èèyàn 15.
Mẹ́wàá mẹ́ẹ̀ẹ́ so wọ́n á rí wọ́n á mú wa sọ́wọ́. Ṣùgbọ́n tẹ́rù bá lọ bí ilẹ̀ bí ẹni, but báwo la ṣe fẹ́ ṣe é? Báwo la ṣe fẹ́ ṣe é tí ẹyin mẹ́ta ṣe é dì àbí tí èèyàn mẹ́ta ṣe dúró méjì méjì? Bá ṣe fẹ́ ṣe é, ibi tí ìṣòro yẹn wà náà ni.
Á ṣòro. Á ṣòro díẹ̀, á ṣòro.
Ibi tí ìṣòro yẹn ẹ á ṣòro díẹ̀. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, but mo mọ̀ pé lágbọ́rọ̀ Ọlọ́run, adùn ń ṣe bí nǹkan tó Ọlọ́run lọ́wọ́ sí, aṣòro ṣe bí nǹkan tó Ọlọ́run ò fẹ́. Mo mọ̀ pé báwọn yà ṣe wọ́n ṣe sọ pé wọ́n fẹ́ ṣe, Ọlọ́run á tì wọ́n lẹ́yìn.
Àmín.
Àwa youth náà ká máa sùn, torí youth náà lẹ́ni tó kú. Tí bàbá Tinubu òun náà iná ọmọ ṣàtijọ́ òun náà rí. Ní àwọn la tó kú kéè sókè sí bó ṣe ṣe àwọn ń gbà iná ló ń ṣe bàbá bàdí báyìí ní ìsìn kó àwọn náà ṣàti fi iná dọ́ra owó gbà wọn ṣe rí wọ́n àìsí wọn fẹ́ kọ́ só bàbá yẹn, wọ́n fẹ́ dá sọ̀rọ̀ bàbá yìí pé bó ṣe ṣe pé ìbọn náà ti mọ bó ṣe rí lára pẹ̀lú pé ẹ̀ ló ṣe wà pẹ̀lú mi.
À ń gbádùn yín.
À ń gbọ́ yín.
À ń gbádùn yín.
Pẹ̀lú pé ọmọ tí wọ́n gbogbo nǹkan tí a mọ̀ tàgbọ̀ dárúkọ ẹ̀ ló gbé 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 tó fi ní cardiac arrest àbí cardiac arrest ló ní. Tí bàbá tó ṣe ó sì mọ̀ pé iná ọmọ jó òun náà, kò torí ìyẹn kó dànù pé ọmọ burúkú ni, ó sunkún ẹ̀. Ṣùgbọ́n tó ṣe wá ṣe tẹnìkan sí tẹwá kọ tí ọ̀gbọ́n ẹ sí tẹ̀sán pàkọ́rùn tó ti gé létí lọ pé ẹ fẹ́ mọ bó ṣe ṣẹlẹ̀, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Lídà la pè é náà. Àwọn òlù tẹ̀ ń sá lọ, tẹ lọ ń ṣe vacation, tẹ̀ ń lọ tẹ lọ, ṣé táwọn bá pilẹ̀ lu tiwọn bẹ́ẹ̀ báyìí, ṣé ẹ̀ lè máa lọ bẹ̀ lọ ṣe gbogbo nǹkan tẹ̀ ń ṣe ni? When you are a leader, a leader must be a role model. Ẹ máa gbẹ̀gbẹ́ sára, ẹ̀yin lè máa ṣiṣẹ́ fáráàlú, kì í ṣe aráàlú ló máa ṣe otherwise fún jẹ́ bí àwa la gbé síbẹ̀. Ẹ wá ń tẹ̀wá lójúmọ́lẹ̀, ẹ̀ ń tẹ̀wá báṣubàṣu, ẹ̀ ń ṣe wá bẹ́ẹ̀ ni pé àlọ́run bẹ́ẹ̀ ni pé àlẹ́jẹ̀ lọ́rùn. It shouldn't be. Bọ̀ ìlú àti bára wa ni kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Lágbára Ọlọ́run, àwọn àyàfẹ́ fẹ́ jáde, Ọlọ́run á tì wọ́n lẹ́yìn. Àwa yúùtù náà tàbá lè ṣe lágbára tiwa náà, ká ṣe ká fi ojútùú ọ̀rọ̀ yìí.
Àmín, àmín.
Nǹkan tí èmi ní kí n sọ sọ́rọ̀ tó wà lẹ́yìn.
Ẹ ṣeun, ẹ káàbọ̀.
Ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣé gan ni, ayé kò tó. Ẹ̀lú, ẹ kalẹ́ o.
President wa.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀, ọlọ́wọ́ bọ́tìnì kọ́ yìí. Ọlọ́wọ́ bọ́tìnì.
Ibi tán wà yẹn ni.
Ọlọ́wọ́ bá ti yín ni o.
Ẹ káàbọ̀, àǹtí Kúdí ńkọ́ o?
Bẹ́ẹ̀.
Àǹtí Kúdí ńkọ́ o?
Aláàjì.
Ẹ bá ń béèrè ẹni mọ́ láǹtí Kúdí ńkọ́.
Àǹtí Kúdí ńkọ́ o?
Hello sir. Hello.
Ẹ káàbọ̀.
Ok, ẹ ti gbọ́ mi báyìí.
A ti ń gbọ́ yín báyìí.
Àǹtí Kúdí ńkọ́?
Ok. Ẹ wo, àti Kúdí yìí ń bẹ ní Èkó, ìlú ọ̀hún náà ń bọ́ program lọ́wọ́ báyìí. Ọjọ́ tó bá jí mi fún program ẹ máa ń rántí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá ti yọjú báyìí a máa rántí àǹtí Kúdí ni.
Òun ló jí mi sì mi ti Ok.
Ah. Ẹ tẹ̀mí sí bẹ́ẹ̀ kó. Níta ń gbéyàwó lórí ètò, gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe darapọ̀ mọ́ wa, òun náà lọ. Yes sir.
Ẹ̀jẹ̀ má bínú, kí lẹ padà sórí afẹ́fẹ́.
Ẹ tẹ̀ kẹ́ni nẹ́tíwọ̀kì yẹn ò dáa, nẹ́tíwọ̀kì yẹn ò dáa. Ẹ ló, ẹ káalẹ́ máa o.
Mo ti já ọkọ àti Kúdí kúrò
Ẹ ti jọ́kọ̀ àǹtí Kúdí kò, ìyá ọkọ ti já ìyàwó ọmọ ẹ̀ kúrò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀ mà.
Kúdí owó, kúdí owó wọ́n nì.
Ìyálòde wa ní gbogbo Great Britain ti wọlé. Ẹ káàbọ̀ sórí ètò, màmá mi wa, Mrs Antonia.
Ẹ kalẹ̀ kalẹ̀, àwa nìyẹn, kalẹ̀ o.
Yes ma.
Àríbi wọlé ní ètò alákọ̀ọ́kọ́. Ẹ kú ètò.
Mo rò pé ẹ lẹ́sìn rò pé Àtìkú ní kọ́kọ́ ẹ lọ́ọ́ bá ń lé.
Kọ́ lọ bá wọn lé. Torí ṣókíṣókí náà máa sọ.
Bẹ́ẹ̀ni.
Pápápá wúrà ni wọ́n máa ti sọ pé kò tó ti ká nǹkan náà wọ́n ti kọ́ sínú pépà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa mú lẹ́sẹ̀.
Ọjọ́ kan ẹnjìnìá Akínọlá ní Alhaji Quadri, èyí tí mo fẹ́ sọ, mi fẹ́ kó pọ̀, kò ní jù báyẹn lọ. Mo ní ẹ ti lo 15 minutes already. Wọ́n ní mi fẹ́ kọ́rọ̀ mi ó pọ̀.
Ẹ kí gbogbo àwọn tó wà lórí platform wa, kí everybody o, ayé bọ̀bọ̀ everybody Àti Àdùfẹ́ akí ẹ o, ó kó ìwé mi tó ké fún grandma yẹn, ó fine gan ni o, ó ní agbára, excellent ni.
Akí mà, ẹ káàbọ̀ mà. Ẹ ṣeun mà.
Ó dáa gan ni.
Bribe ti wọ́ bẹ́ẹ̀ ni, wọ́n ti bribe ara wọn ni.
Ah, báyìí bribe, ọ̀rọ̀ báyìí bribe kan lélẹ́yìí o, Aláàjì, ó dáa bẹ́ẹ̀ o.
Yes ma.
Ṣé rí bí àwọn tó wà ní kóòdù tó yẹ kán ti ṣe tipẹ́tipẹ́? Àwọn obìnrin lọ́lọ́run gbélé ayé lọ́wọ́ lélẹ̀ lọ́wọ́. Bó ṣe ń ṣe yìí, àwọn máa ń ṣe ní ọ̀nà South America níbi tó jẹ́ pé àwọn dúdú wọ́n mix mọ́ dúdú. Even tí obìnrin bá fi lè bo ara sí òkò nílùú òyìnbó yìí, nǹkan tí wọ́n fẹ́ wọ́n àgbà kẹsẹ̀kẹsẹ̀ o. Rí wọ́n respect obìnrin, kóbìnrin wa búra sí òwò. Tẹ bá ń bá obìnrin ṣe kankan, tọ́lọ́pàá gan bá wá mú obìnrin lé, tí obìnrin bá já rẹ̀ sí òwò, ó máa sáré sá lọ ní, á lọ wá obìnrin ẹgbẹ́ wa ni.
Ọlọ́pàá bá sá dànù.
Ó máa sáré lọ wá obìnrin ẹgbẹ́ wa fún ni. Ó máa bọ́ ta, á lọ wá obìnrin tó máa wá attend ẹ̀ ni. Ẹ wò ó, tó bá lè ṣe ìbádá gan, ìbádá ìbásùn gan, kó bá lè ṣe, bóyá wọ́n á tún gbọ́ ariwo obìnrin, wọ́n á tún gbọ́ ẹkún wọn, kí wọ́n ṣe káwọ́ nǹkan tí wọ́n fẹ́ ṣe. But èmi mọ̀ wípé Mohbad máa ní justice, ó lè pè wá a máa sọ ìlú náà tó ti yẹ yìí sí, because wọn ò tí ì lọ sí court, wọ́n sì máa lọ sí court. Ẹni tó dẹ̀ máa dá ẹjọ́, that lọ́ọ̀yà mi mọ lọ́ọ̀yà yẹn, lọ́ọ̀yà wó gbọ́rọ̀ mi mọ̀ pé òun ló wà ní ìjájì,
Lagos State.
Corona
Ṣé ti corona?
Corona inquest.
Yeah, that lawyer is a very good lawyer. Their family Awogboro is good, very good lawyer. Continue sọ èyí ti èyí.
Bẹ́ẹ̀ni.
And there's people that are, yeah, they are very good lawyer. Torí mo gbórúkọ ẹ̀ nínú àwọn case yẹn. So ìwọ ni mo fẹ́ sọ ní pé Ọlọ́run á tì wọ́n lẹ́yìn láti ṣe, but ṣé ẹ rí ìlú Nàìjíríà yẹn, bí gbogbo yẹn ṣe rí ràdúràdù yẹn, ṣé rí tí gbogbo àwọn èèyàn bá jáde ní nation nǹkan, ṣé ẹ rí bí wọ́n ṣe ṣe rally nígbà tí wọ́n fẹ́ ṣe ìbò láti Òṣòdì lọ sí Èkó? Ẹ ṣáà ríru rally Olú Ọmọ ṣe, bí èrò ṣe pọ̀ tí wọ́n fi ẹsẹ̀ rìn. Tí wọ́n bá ṣerú rally yẹn,
Tí gbogbo
Bẹ́ẹ̀ni, ìjọ Sunday yẹn.
wọ́n ṣe rally rally
Gbogbo títì dẹ̀ kún, ó dẹ̀ kún.
Gbogbo Mushin wọ́n jáde, kí gbogbo nation kí wọ́n jáde, títí dé gbogbo àwọn Ìbàdàn kọ̀ọ̀kan, kí wọ́n jáde papọ̀ níjọ́ kan ṣoṣo. So wọ́n á mọ nǹkan tí àwọn ìjọba yẹn, wọ́n á mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe sí, wọ́n á mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú. Wọ́n á béèrè. Ẹ kàn máa pa àwọn ọmọ ọlọ́mọ, ẹ kàn máa ṣe nǹkan tó mọ̀ kò jẹ́, kò sí iṣẹ́, kò sí anything, gbogbo ẹ kàn rí ráwúráwú. But ẹ̀yin gbádùn, ẹ̀ ń gbádùn, ẹ̀ lówó, ẹ̀ ṣe kí ni, gbogbo ọmọ yín wà nílùú òyìnbó, gbogbo ọmọ wọn wà nílùú òyìnbó, kò sí tó ń sọ́fà nínú wọn. Silver spoon náà fi ń fún wọn ní oúnjẹ. Ṣé kan tí mi ń sọ yìí ti yẹ yín?
Àgbọ́yé mà.
Ẹ̀ẹ́dẹ̀rọ tẹnì kankan, ẹ̀rọ pé ẹ̀yin náà máa wà tẹ̀ máa díjú tẹ̀ ní lajú mọ́, tẹ̀ máa pẹ ìdàtà ìyá kù ìyá kù ìwé, gbogbo nǹkan tẹ̀ ń kójọ yẹn, ẹ̀ lè kó lọ bí kankan. Wọ́n ní aṣiwèrè ń kó ọrọ̀ jọ láì mọ ẹni tó máa lò ó. Wọ́n wá mú owó yẹn, bàbá wọn wá kó wá sí òkè òkun bì, wọ́n wá deposit ẹ̀. Owó míì wà ní Switzerland tó jẹ́ pé kò sẹ́ni tó lè gbà jáde. Ó ti di owó Switzerland rí orúkọ tó fi síbẹ̀, kò sẹ́ni tó lè lọ gbowó yẹn jáde. Àwọn yẹn ti jogún ẹ̀. A ní nǹkan gidi tí ó lè mú owó wá fún wa. Ẹ̀rọ Nàìjíríà, wọ́n ṣe ń sọ pé Nàìjíríà Nàìjíríà ò, Nàìjíríà dá o. Àwọn tó wà nú ẹ̀ ni wọn ò dá o, torí pé kí ni Ọlọ́run fún wa ní Nàìjíríà? Ilẹ̀ tó ṣàn fún wàrà tóyin. Ṣẹ́rí nǹkan tí Nàìjíríà ní, bàbá, ìlú òyìnbó ni. Ìlú òyìnbó ò ní. Nílùú òyìnbó bíi tí a wà yìí, UK tá a wà yìí, wọ́n máa ń lọ síta lọ gbé nǹkan ní nǹkan ni wọn ò ní. Wọ́n máa ń lọ sí Áfíríkà káàkiri, South America, South Africa, wọ́n lọ nǹkan ni wọn ò ní.
Àní leader.
Nǹkan tí a ní lẹ́kọ̀ọ́, Dubai ò ní. Ohun àmúṣe ọrọ̀ ta ní ní Èkó, ta ní Nàìjíríà, Dubai ò ní.
Ṣùgbọ́n àní leader.
Dubai ò ní. Yes, there was a man tó sọ̀rọ̀ tó jáde, ọmọ Dubai ni. Ó ní nǹkan tí Nàìjíríà ní, ó ní Dubai ò ní. Ó ní Nàìjíríà ní everything. Kí ni àní, bàbá? Kí ni nǹkan tí ilẹ̀ Nàìjíríà ò ní? Kí ni ìlú yẹn ò ní? Ó ní everything tí kò sí nílùú òyìnbó yìí. Ìyà tí àwọn èèyàn tó wà lóyìnbó ń jẹ, ẹlòmíín jìyà tó ju tèkó lọ o. Ẹlòmíín lẹ́kọ̀ọ́ wọn bá nǹkan tó ní lẹ́nujọ́ mẹ́ta yìí tó ti tà tó wá síbi wọ́n ń jẹ pírígìdì ìyà. Ẹlòmíín ò níbi tó máa sùn, kò níṣẹ́. Àwọn tó ti jẹ́ gbé wọn wá, wọn ò fún wọn ní iṣẹ́. Ẹlòmíín gan-an á kàn jókòó, àwọn ìpè òun láyé, òun ta ilé òun méjì, òun tí òun méjì, òun wá ń jìyà ń bí.
Fún kíni?
Kò sí, kò dẹ̀ sí èèyàn kankan tó lè gbà nílùú yìí. Èèyàn kò lè gbàyàn sí pálọ̀ kí wọ́n á sùn mọ́jú. And most of many people tó ti fi kíní wọn kì í lè gbàyàn sí torí ẹlòmíì wà on benefit. Tẹ bá ti wọ benefit gan-an, ẹ lè gbàbúrò yìí sílé, ẹ lè gbàbúrò sí ìjọ kejì, ìjọ kẹta, àwọn tó fún yín benefit wọn máa ṣó wájú ilé yín ni. Àmọ́ bó ṣe máa mọ̀, wọ́n máa mọ̀ pípẹ́ lòmíì ti wà nínú ilé yín. So èyí ò ní lè ṣe. So gbogbo nǹkan ta ní ẹwọ́rú Elégùṣì Beach yẹn, tí wọ́n bá ṣe ẹ̀kọ́ oríṣiríṣi ń bẹ̀, àwọn èèyàn máa wọlé wọn máa, ṣùgbọ́n ẹni tó bá lọ sí Elégùṣì Beach tí ò bá dára ẹ̀ lójú, kò ní mórí wálé. Yes, kò ní mórí wálé. Tó bá gbogbo nǹkan tó bá mú wá, tó bá gbà, tó bá dà, tó bá wọ́n máa gbé orí ẹ̀, gbogbo wọn máa gbé jù sí inú kíní. Mo rí màálù, àwọn tó màálù ṣọdún wọn ní 2 million ní màálù. Ṣé wọ́n ta èèyàn kan ní 2 million lẹ́kọ̀ọ́? Ṣé bí 550 naira, 50,000 náà máa ń ta orí èèyàn, bí 5,000 náà orí èèyàn. Ìgbà tó ń tó dídí màálù kan 2 million, ṣé wọ́n máa lè ta orí màálù yẹn ní 50, ní 5,000? Ẹ́ so nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ni táwọn àwọn ará Kòdú tí wọ́n bá lè ṣe, because Kòdú is big. Kòdú méjì ni, Kòdú ọ̀gá, Kòdú Ìpàkòdó. Tó bá parapọ̀, Ìkòdú náà nínú ibẹ̀ náà wà, ọba méjì náà nà ní. Tí wọ́n bá parapọ̀, tó bá ṣe rally, kì wá ń ṣe àwọn nìkan ló yẹ kó ṣe rally. Gbogbo àwọn ọmọ Kòdú pátá ló yẹ kó bọ́ síta kó wọ́n ṣe rally, because tó bá jẹ́ kí wọ́n jẹ́ kí ìmọ́lẹ̀ kó gbé Kòdú ni, àìmọye musician tó dáa ló máa jáde láti Kòdú, torí pé ó ń sin àwọn èèyàn, ó dẹ̀ pé easy going person ni. Ó pẹ̀lú nǹkan tí wọ́n fi pàdánù, tí wọ́n fẹ́ rí mí ẹ̀ láǹtàn. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ dájúdájú ni wípé ọ̀rọ̀ Ọlọ́run kò ní ṣaláì máa ṣẹ. Ọlọ́run pé ká bẹ̀rù ọ̀rọ̀ òun ju òun fúnra ara òun lọ, nítorí pé kò sí nǹkan tó ń sọ lẹ́nu òun tí ò ní ṣẹ. Bàbá àmọ́lẹ̀ máa rí jọ.
Àmín.
Bàbá, ẹ gbà bẹ́ẹ̀. Ó lè pẹ́, but
Ẹ ṣeun. A máa rí i.
A máa rí justice.
Ẹ ṣeun, Ìyálóde.
Bẹ́ẹ̀ ni, a máa rí.
Ẹ ṣeun, Ìyálóde.
Ọlọ́run wà bí tó wà náà. Àwọn oní babaláwo àbí nǹkan Ọlọ́run náà lè pè àwọn náà tí wọ́n lọ bá babaláwo tó ṣiṣẹ́ fún wọn, àwọn babaláwo tó ṣiṣẹ́ fún wọn gan, wọ́n mọ̀ pé gbà tí Ọlọ́run bá ṣe tó máa ṣe gbogbo ẹ̀, á da gbogbo ẹ̀ dànù.
Nígbà. Ẹ gbé síbẹ̀. Ẹ pìkẹ́. Ẹ ṣeun, Ìyálóde.
Ọlọ́run á ṣe.
Àmín mà, ẹ ṣe mà.
Ẹ jẹ́ lẹ́sẹ̀ lónìí.
Yes ma. Ẹ ṣeun, Ìyálóde. Hello ma.
Ẹ lọ́wọ́ Alájì, àwa nìyẹn, ẹ ṣé o.
Grandma.
Ah, ẹyìn èmi nìyẹn, mo dé o.
Ṣé ẹ ti wà lórí ètò nígbà tí Àdùfẹ́ ń ṣe tó gba bribe?
In fact, ẹyin fún jọ̀wọ́, ìbàdí àrùn ọ̀kan làwọn olórí láàfin ẹlẹ́yinjú ẹgẹ́.
Àwa lolójú ńlá, ojú tiwa iṣẹ́ gẹ́.
Ẹ̀yin lọ̀dá lè kólé. Ẹ̀yin ọkùnrin. Èyí tẹ dá sí wa lọ́rùn la sì ń yanjú yìí o. Adé rí yanjú lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o, orí ìkúnlẹ̀ ni mo wà.
God bless you all. Eyín fún jowó ẹ̀rọ wọ́ mi láìpẹ́.
Ṣe túbọ̀ kan Tàwa àwa ni girama, eyín tiwa ò fúnjọ owó.
God bless you.
A ti ní kí girama wá ṣètò káwa jókòó.
Ṣé á kúkú dìde? Ṣé á dìde lórí ètò fún yín? Ẹ̀yin àtàdùfẹ́, ṣé á fètò lẹ̀ fún yín?
Mo gbọ́ kú mi àjíbá ìsìtọ́ ní àwọn àtìgbà gbogbo ètò, ẹ má wọ̀ orí bó ṣe kó rí nìyẹn. Ẹ ṣé gan, mo kí gbogbo lé. God bless you richly.
Yes, ma.
I really appreciate everybody. Ẹ ṣé gan. Ẹ̀yin tẹ́ ní ká dá sí kẹrí bá ṣe wá gbọ́ yìí sí gbogbo àwọn abiyamọ pátá, obìnrin àtọkùnrin lórí platform, ká bẹ̀rẹ̀ sí ní máa gbàdúrà, ká bẹ̀rẹ̀ sí ní máa gbàdúrà. Bá ṣe gbọ́n sí, ká bẹ̀rẹ̀ sí ní máa gbàdúrà fún àwọn tó máa jáde, àwọn obìnrin tó máa jáde, ipe lágbára Olúwa, ẹnikẹ́ni tó bá gbọ́wọ́ kọ́wọ́, ọwọ́ wọn náà máa, ara wọn náà máa fi nà.
Àmì Ọlọ́run.
Ní ọwọ́ tó gẹ̀dẹ̀ bá gbé, ló máa fi nà.
ara ẹ̀ Bẹ́ẹ̀ ni.
Ẹnikẹ́ni tó bá dẹ̀ plan anything against them, we send it back to sender. Ká bẹ̀rẹ̀ sí ní máa gbàdúrà. Inú mi dùn, Ọlọ́run á fún wọn ṣe bó ṣe yẹ kó ṣe nìyẹn. Ẹ̀rí pé mi náà ti sọ wípé ògo ibẹ̀ yẹn òun náà pa yẹn, wọ́n ti pa torí nǹkan tọmọ yẹn ní plan. Aláàjì, tí Ọlọ́run bá ṣe ojú ẹ̀mí yín, nǹkan tó ní plan fún Ìkòròdú, wàláì, kì í ṣe pé bóyá mo sọ tọ̀rọ̀ ẹnu, ó máa tún ibẹ̀ yẹn tó máa dáa ju Dubai lọ. Everything ló fẹ́ ṣe síbẹ̀ yẹn, tó yẹ pé gbogbo àwọn tó wá láti Ìkòròdú gan báyìí, tó bá rí wọn báyìí, wọ́n máa respect wọn ni. But wọ́n ti kan yín lè pé ní eyín iwájú. So ìsìn ẹ̀yìn náà ní láti wá jáde. So tó bá jáde ẹ̀, inú mi á dùn. Tó bá dẹ̀ jáde, wọn ò jáde lásán, wọn ò jáde, wọn ò fi ara wọn jáde. Ọlọ́run, he will go before them. Ṣé wọn Ọlọ́run máa lọ síwájú wọn, ó máa lọ before wọn. Mi ò mú iṣẹ́ sọ Yorùbá yẹn, ó máa lọ before wọn láti lọ dúró dè wọ́n. So anybody tó ló bá lóun fẹ́ ṣe anything fún wọn ní ọjọ́ náà, ìgbà yẹn náà ṣe máa rí ìjà abiyamọ, wọ́n á rí ìjà abiyamọ seriously. So kí gbogbo àwọn tó bá dẹ̀ tó wà láyìíká náà kọ́ support wọn, kọ́ jáde, kọ́ túyáyá, wọ́n wá fi ìwúnú wọn hàn. Kì í ṣe pé bóyá wọ́n fẹ́ lọ bà nǹkan jẹ́ o, wọ́n kàn fẹ́ fi ìwúnú wọn hàn ni pé àwọn ọmọ ológun àwọn náà ń pa ìmọ́lẹ̀ lọ pa ń sè tálọ́mọ̀ tó tún máa kàn, tálámọ̀ tó máa kàn. Gbogbo àwọn arógbògbògbò jẹ́dẹ̀ pọ̀ nílùú yẹn tó máa ti rúgbọ àwọn ọmọ yẹn, wọ́n kàn máa mú wọn ní kọ̀ọ̀kan ni, wọ́n á lo ògo tiwọn fún àwọn ọmọ tiwọn. So táwọn abiyamọ yẹn bá jáde sí, kì í ṣe pé bóyá ìmọ́lẹ̀ nìkan ló ń jà, wọ́n ń jà fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá tó jẹ́ àwọn youth tó jẹ́ ológo, and especially fún Ìkòròdú. Ẹ mọ wá tí ìmọ́lẹ̀ ṣe gba só Ìkòròdú yẹn, torí pé ibẹ̀ ló ti jáde. Ó dẹ̀ sí pé tẹ́lẹ̀ tí bá máa ṣe òun ní Ìkòròdú yẹn, àwọn ọmọ Ìkòròdú á protect òun. Torí ẹ̀ ló ṣe gba show yẹn, because show yẹn, wọn ò sọ fún tẹ́lẹ̀, wọn ò sọ fún tẹ́lẹ̀ kó fẹ́ kó máa fún ní show yẹn. But bó ṣe wá ṣe é sìn, so kí gbogbo wọn kó tú yáyá bí ayékòótọ́ náà ṣe sọ, gbogbo àwọn ọ̀dọ́, ẹ má worry. Ẹ̀tẹ́ tí yẹn bá ti fi ẹ̀mí ìyí Ọlọ́run lọ́wọ́, even gan tí wọ́n bá fẹ́ ṣolúwẹ̀ níkà, Ọlọ́run ò ní jẹ́ kó bọ́ sí i. So kẹ tú yẹ́yá, kẹ tẹ̀ láwọn abiyamọ yẹn lẹ́yìn. Ẹ bá tẹ̀ láwọn abiyamọ lẹ́yìn, àbí kẹ gbọ́ sí àárín wọn, káwọn abiyamọ kó wà níwájú, kó wà lẹ́yìn, kí wọ́n bọ́ sáàrin wọn, bàbá ńlẹ̀ nìkan kò lè gbébọn sórí yín níṣojú àwọn ìyá yín, tí wọ́n á defend yín, Ọlọ́run dẹ̀ máa defend wọn. So it's a good, good, good idea. Nǹkan tó dẹ̀ máa ṣe yẹn, Ọlọ́run á tì wọ́n lẹ́yìn.
Àmín mà.
Wọn ò ní dá ṣe, wọn ò dẹ̀ ní ṣe lásán. Ẹ ṣé gan. God bless you.
Ẹ ṣé grandma, ẹ ṣé mà. Ẹ̀lú, ẹ káalẹ́ o.
Ajíbẹ́sílẹ̀.
Ẹ mà káalẹ́ sà.
Ẹ̀ka mo kí yín o.
Ọkọ àǹtí Kúdí.
Ẹ kú ètò. Ọkọ àti Kúdí nìyẹn. Èmi nìyẹn, àwa nìyẹn o.
Ẹ bá ń cut.
Ọjọ́ yẹn bá ti rántí àti ọjọ́ yẹn, òun ló máa jí mi fún program yìí. Wípé ṣé mo ti kùn ní? Aláàjì má ti bẹ̀rẹ̀ program màánú dá o, jẹ́ dìde o. Ẹ rọra sà.
Yes sir, ẹ bá wa dá sílé ìtagbé alálẹ̀ yìí.
Ẹ jọ.
Ọ̀yà.
Ẹ là ẹ wọn. Mo tẹ́ gbé wa gan, mo ti sùn tẹ́lẹ̀.
Ok.
Ẹ má bínú.
Ìta gbọ́ ni pé àwọn obìnrin Ìkòròdú wọ́n náà fẹ́ kóra wọn jọ, pé wọ́n dẹ̀ fẹ́ fi ẹ̀hónú hàn lórí ọ̀rọ̀ ikú Mohbad.
ẹ̀hónú náà, bẹ́ẹ̀ ni.
Làwọn ń béèrè pé ìgbésẹ̀ yẹn, ṣé ó dáa tó ni àbí kálukú díẹ̀ káàtó?
Aláàjì, kò lè tí ì pé 15 days nsìn tí àwọn obìnrin Ìkòròdú tó ń lọ léwù mi jáde kúrò nínú ilé o.
Nínú ilé wo nìyẹn?
Ṣé ń gbọ́? Àwọn obìnrin Ìkòròdú tó bá jáde ló máa jẹ́ ẹlẹ́ẹ̀kejì tí wọ́n fẹ́ jáde yìí. Wọ́n ti jáde, kò tí ì pé 15 days nísìn, wọ́n lọ léwòmí jáde kó ní nínú ilé tó wà. Èmi ni mo sọ fún yín. Wọ́n ti jáde tẹ́lẹ̀.
Àdẹ̀rí yẹn gbọ́.
Ṣé kò ń ṣe.
Hello.
Ṣé rí state mẹ́fẹ̀ẹ̀fà tá a ní nílẹ̀ Yorùbá? Mò ń sọ, mò ń ké tọ̀tọ̀ lé lórí. Kò ń ṣe pé gbogbo nǹkan tá à ń ṣe yìí kò ń ṣe nítorí Mohbad la ṣe ṣe o. Nítorí ọmọ titi yín la ṣe ń ṣe kalẹ̀ báyìí. Ẹ gbọ́dọ̀ mi yé.
Àgbọ́yé.
À ń gbọ́ yín dáadáa.
Ṣé rí, mo jà fún justice for Mohbad, but mo wá jà fún justice ara mi.
Ẹ máa sọ ẹ́ náà, à ń gbọ́.
Hello.
À ń gbọ́ yín.
Táàtì ẹni pé ọmọ mi kan wà níbi tí mo wà yìí sìn tóun ti ń ṣiṣẹ́. Ǹjẹ́ bí lè kan wọ́n ṣe get admission ni, wọ́n wà ní school sìn. Ṣé ojú mi tó ibi tí wọ́n gbé wà báyìí sìn? Ṣé ojú mi tó ibẹ̀? Ṣebí nínú state tí wọ́n wà, ìkan wà ní Ìlaró,
Network.
ìkan wà nínú Ọ̀ṣun.
Network.
Ọdún mẹ́rin ò tó. Àwọn ọba tó wà níbẹ̀, àwọn gómìnà nǹkan tó ń dánwò nínú state yẹn. A kàn ń
Ah, network ọ̀dọ́
à ń gbàdúrà.
Adé ń gbádùn yín, network yẹn wá ń break, but a máa gbọ́ tán, a máa gbọ́ yín tán, a gbọ́ yín tán.
Máa ní ọ̀tá ṣe ti ń bọ́ mi.
A ti ń gbọ́ yín, a tún ti ń gbọ́ yín padà. Ẹnjíníà.
Hello sir.
A tún ti ń gbọ́ yín báyìí, a ti ń gbọ́ yín báyìí, a ti ń gbọ́ yín báyìí.
Ok, òjò rọ̀ l'Àbújá ni, ó ti dá service wa rú nìyẹn.
Ah, ojú yẹn ò sí dáadáa.
Ṣé ẹ rí gbogbo àwọn state mẹ́fẹ̀ẹ̀fà yẹn, ó yẹ kí àwọn
Bóyá ẹnjìnà máa padà fi sínú people's opinion ní tẹ́ máa play.
Ọ̀rọ̀ yẹn ń ká wọn lára bẹ́ẹ̀. Ah, ẹ mú wálẹ̀. Ẹnjìnìá Akínọlá, network yẹn ò ṣe á bó tiẹ̀ jẹ́ pé a fẹ́ gbádùn ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n network yẹn ó ní bó ti jẹ́. Òjò rọ̀ l'Àbújá.
Bẹ́ẹ̀ni, òjò.
Kó lè yà mọ́ ti dèbí o.
Bẹ́ẹ̀ni, kó mọ̀ tiẹ̀ débi.
Tọ́jú bá ti fẹ́ débi.
Òjò tó sì ń rọ̀.
Ẹ mọ ọdún òjò tí mo fẹ́ kó rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ayé gbẹ̀gbẹ̀, ẹ wo nǹkan, òjò tí yóò bá rọ̀, kó jẹ́ pé àǹtí Àdùfẹ́ nìkan ní ọ̀rá pa wọlé báyìí, kó sì rọra pa wọ́n jáde.
Bẹ́ẹ̀ni. Pa wọ́n jáde.
Nìkan.
Bẹ́ẹ̀ni.
Hello.
Fún tẹ́yìn àti girama dánwò.
Hello, ẹ káàbọ̀.
Ẹ̀ka Ẹ kú alẹ́ lọ́dọ̀ tiwa, ìrọ̀lẹ́ lọ́dọ̀ tí yín mà.
Hello, ẹ káalẹ́ sà o. Bẹ́ẹ̀ ni sà, ẹ kú jẹ́ mẹ́ta sà, ẹ gbé ètò.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ sọ pé àwa nìyẹn o.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ah, ẹ̀gbọ́n mi ayé, àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ mà.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú lé.
Àwa nìyẹn mà.
Yẹ̀sẹ̀, ẹ kú ètò.
Ètò nìyẹn mà.
Ẹ má jowó àǹtí Àdùfẹ́ o.
Àjòwú Àwọn òjòwú nígbà tí ewé ọkùnrin Àwọn ọkùnrin ẹ kàn máa fi wá polówó rọ́ọ̀bù àbógun ara ríro ni.
Àwa nìyá yín o. Ẹ má jowú, ẹ má jowú. Ẹ wọ̀ pé níṣẹ́ lára. Àwọn obìnrin ara ti wá rọ̀.
Obìnrin náà fi ń polówó kírímù.
Àti lọ́fíńdà tó dáa.
Ẹ ò kó máa jọ lọ ní nǹkan tó wá súnmọ́ tó lóbìnrin.
Ẹ wá ní káwọn ọmọjọ́ lọ sáwọn àṣẹ lọ ni.
Ẹ má jà wá lóhùn, ẹ náà ni bàbá wa jàre. Láì sí ẹ̀yìn kò sí àwa.
Yes ma.
Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Tẹ́lẹ̀ tún in fact tó múnú mi dùn. Lóòótọ́, gẹ́gẹ́ bí nǹkan tí à ń sọ̀rọ̀ táyé ti sọ, mo kẹ́ everybody nígbà
Gbogbo member family pátápátá. Ṣé ẹ rí kíní yẹn, ó ti fẹ́ pẹ́, but kò tí ì pẹ́ jù. Kí gbogbo tá à ń sọ yìí, ó yẹ ká ti ṣe earlier before now. Tí gbogbo káyọ̀, gbogbo obìnrin tó wà ní Kòròdú yẹn, wọ́n ti jáde pẹ̀lú àwọn kan ti gbá àwọn obìnrin tó kù sọ̀rọ̀ káàkiri, ká jáde even dé diaspora, everybody ká ti ká mọ́jọ́. Wọ́n mọ̀ pé nítorí Mohbad nǹkan báyìí ń ṣẹlẹ̀, bí a ta wọn lára. Ṣe rí gọ́ọ̀mẹ̀ntì wa, in fact, èèyàn kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n mi kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní pé èèyàn dàbí ẹ̀ ń tẹ̀yàn ní 50, orí èèyàn ní 50,000, ẹ̀ ń ta màálù ní 2 million. Ẹ ti di pé ẹ̀mí èèyàn lójú àwọn gọ́ọ̀mẹ̀ntì wa kò jẹ́ nǹkan kan. Iṣẹ́ tí wọ́n, agbo tí wọ́n wà, agbo ọ̀dájú ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So àwọn ọmọ ọlọ́mọ tó dẹ̀ ń dìde, tó ń rí i pé wọ́n ní ògo, àwọn náà fi ń ra náà fi ń ṣe agbára. Ìmúdé wọn pé tó a ti dé pé tó yẹ pé nísìnyí Ọlọ́run fúnra ẹ̀ gan máa jà, because wọ́n ti kan ẹni tó yẹ kankan, wọ́n ti kan ẹni ọba. Mohbad tí wọ́n pa yẹn, ó máa tú àṣírí ọ̀pọ̀lọpọ̀. Ọmọ tó pèrè ní ìmọ́lẹ̀, tó ní òun gbà láti máa jẹ́ ìmọ́lẹ̀, kò jẹ́ bẹ́ẹ̀ lásán. So kò gbà láti gbákùnkùn ṣe ni. Wọ́n dẹ̀ fẹ́ fi tipátipá jẹ́ kó ṣe é. Lágbára Ọlọ́run, bí ọmọọ̀sẹ̀ lẹ́ẹ̀kan wípé àwọn tó bá fẹ́ jáde pé wá ká fi sínú àdúrà, ká gbọ́n ọjọ́ yẹn, ká ṣe prayer, káwọn obìnrin gbàdúrà nítorí ọ̀rọ̀ yìí.
Tó bá jáwọn obìnrin náà ló máa jẹ́ kárí justice, ká bá wa jáde láti Kòròdú. Àmọ́ pé tó bá lè jáde láti Kòròdú, àwọn èèyàn náà máa support wọn á jáde.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ọlọ́run máa tì wọ́n lẹ́yìn lórúkọ Jésù. Wọ́n máa lọ rí, wọ́n máa bọ̀ rí.
Àmín.
Lágbára Ọlọ́run, a mọ̀ pé àwọn yóò ti pọ̀jù náà, àwọn náà wọ́n ègún bà wọ́n, because àwọn people yẹn, wọ́n kàn waste life wọn ni.
Bẹ́ẹ̀ni.
Ní Nàìjíríà, ọmọ tó wà ti mọ̀yàn, tó bá ti lẹ́nu òrèlé ayé wa, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Ìbí òjù bí náà, ìbí òjù ìbí nínú ọmọ tó fọmọ tí wọ́n ṣe agbára, àmọ̀ àwọn ọlọ́mọ tó tọ́jú bọ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bọ̀tí ọ̀bọ̀ tó yẹ pé kápẹ́ńtà yìí tí ò ní nǹkan kan, ẹ̀ tún wá mú eyín ọ̀kan, ẹ̀ tún wá yọ, ẹ̀ tún wá fi ń gún wa lójú pé tá a ṣe yìí pé ẹ̀ ṣe é láṣẹ gbé wọ́n ti ń ṣe bẹ́ẹ̀. Who does that? So káwọn obìnrin jọ kán dìde, àwọn náà wà pẹ̀lú wọn ní ẹ̀mí, a máa support wọn lágbára Ọlọ́run. Dẹ̀ pé a máa rí táwọn wá fún justice, a máa rí fún ìbàdí orúkọ Jésù fún dádì mọ́lẹ̀ kó fọkàn balẹ̀.
Àmín. Àmín.
Ọlọ́run wa láṣẹ pé ni a pa àwọn gbogbo lórúkọ Jésù.
Àmín ma. Yes ma.
Ẹ kú ètò.
Ẹ ṣe oní ẹ máa, ẹ ṣe o ma.
Ẹ ṣe gan ma.
Yes sir. Yes sir. Alhaji.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Hello ma.
Kí Aláàjì.
Ẹ káalẹ́ mà, mọ́mì wa.
Àpò àṣekù ọdún.
Àwa nìyẹn o.
Àwa nìyẹn mà, àwa nù.
Kò ní jáṣe mọ́.
Àmín.
Àmín o, mọ́mì.
Adẹ̀kú ọ̀rọ̀ ọmọ.
Àwa nìyẹn.
Àní jẹ̀bi.
Àmín o, àmín Ọlọ́run.
À á rí ìdájọ́ òdodo.
Àmín.
Aláàjì Ayébọ̀bọ̀.
Yes ma.
Mo ẹ̀ẹ̀kan kan ni mo máa ń pè, but mi ò ń ṣe silent family member. Láti bẹ̀rẹ̀ justice for Mohbad, Alhaji, mo fẹ́ rán wa létí.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma.
Ni àwọn kan sọ fún yín wípé wọ́n gbàgbé justice, wọn ò lè rí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Láti ìbẹ̀rẹ̀, kódà wọ́n ní ká ẹ fowó bet, tẹ́ bá rántí.
Mo rántí mà, mo rántí mà.
Ṣùgbọ́n èmi ní ìgbàgbọ́ tó tóbi nínú ọba Allah.
Lè pẹ́, ó lè yá, we are going to get it. And I am very sure we will get it. Ṣe lé ìlú tó ń pè ní Nàìjíríà, ọ̀dájú pọ̀ ń bẹ, ọ̀dájú pọ̀. Àwọn fámìlì bàbá Mohbad náà, wọ́n ń ṣe bí tó dáa. Gbogbo ẹnu ni mo fi sọ. Bàbá Mohbad ní ẹbí tó dáa, wọn ò ní supporter. If not for gbogbo wa tá a dìde yìí, wọ́n dá bàbá yẹn dá. Ìwà wo náà hù sí wọn tí ò dáa? Aburú wo náà ṣe sí wọn tó tó bẹ́ẹ̀? Kí lẹ̀ṣẹ̀ Mohbad? Kí ló rí tí ò yẹ kó rí? Kí ló sọ tí kò yẹ kó sọ? Kí ló gbọ́ tí kò yẹ kó gbọ́? Tí wọ́n fi fi hatred hàn nínú ìṣẹ̀mí ẹ̀ títí dénú ìsà òkú, títí wọ sàárè, títí tó tún fi jáde. Ẹ̀ṣẹ̀ wo lọmọ yẹn ṣẹ̀? Aláàjì, ẹbí bàbá Mohbad ò dáa. Bẹ́ẹ̀ ni, tán bá jẹ́bí tó dáa, kò ní jẹ́ máa yìí nìkan la máa máa rí. Ẹ̀ẹ̀kan ṣoṣo ni sísà wọn yẹn ti jáde nínú ọ̀rọ̀ tí èèyàn kan sọ, bóyá ọ̀rẹ́ wọn ni, tí wọ́n jọ lọ síbi ìkómọ Liam. Nínú ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ ni mo ti mọ̀ wípé ọmọ bàbá ni wọ́n, wọn kì í ṣọmọ ìyá. Ó dẹ̀ hàn nínú bó ṣe ń bá máa yìí lò. Nínú ọ̀rọ̀ tí máa yẹn sọ ni mo fi mọ̀ wípé ọjọ́ tí wọ́n lọ fún ìkómọ Liam, wọn ò jẹ́ kí wọ́n ya picture ńbẹ̀. Ìyá Wùnmí ò jẹ́ kí wọ́n ya fọ́tò. Ara ò dẹ̀ fún, ara ò fún gbogbo wọn. Ṣé oògùn náà ló mú gbogbo wọn débẹ̀ yẹn? Máa yẹn ní orí program BJ Bukky Jesse ni mo ti gbọ́. Máa yẹn ní káwọn mú fóònù àwọn gan káwọn ya fọ́tò. Ìyá Wùnmí ní káwọn má ya fọ́tò. Ó ní ṣùgbọ́n ara ò fu àwọn. Wọ́n ti ń hun kinní yìí tipẹ́tipẹ́. Wọ́n ti dẹ páńpẹ́ ikú yìí fún Mohbad tipẹ́. Mohbad ò gọ̀ o, kádàrá ló gbà wájú. Mohbad ò gọ̀ rárá, kádàrá ló gbà wájú. Ṣùgbọ́n wọ́n ti sọ pé wọ́n ti ń ṣe tipẹ́, eléyìí là ṣe mọ́. Gbogbo ọ̀nà mo dẹ̀ fi rí gbèsè pé it's going to be the last. Àṣé wọ́n fẹ́ pa bàbá Mohbad ni? Kí ni Mr. Alọ́ba Joseph, kí ló ṣe fún wọn gangan? Alhaji?
Yes, ma'am.
Ara ní Nigerians, but everybody is afraid to talk. Èmi ò fẹ́ kú o, torí pé mi ì tí bá àwọn ọmọ mi débi kankan. Grandma UK, grandma US, grandma wherever, ẹgbẹ́ diaspora don't come home. Wọ́n ní àjò lè dàbí ilé. Ìgbà míì ilé máa ń better, àjò máa ń better ilé. Kí lẹ̀ ń bọ̀ wá ṣe? Ará ilé gan wábi tó fẹ́ gbà. Sometimes àjò, you will refer to àjò as ilé. It is, we are talking of home, not house. And a home is where you find a comfort. Mr. Abdullahi láwọn fẹ́ ta gbogbo property àwọn. Ṣé kò tó bẹ́ẹ̀? Ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Kó ọmọdé ni. Ẹ lọ wo àwọn wèrè tó wà ń ta, àwọn wèrè ọ̀dọ́ ló kùn ta, àtọkùnrin àtobìnrin. Lórí ìmúkúmu, everybody ń ṣe yánmayànmá.
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo wọn ló gbọ́. Everybody ló ń ṣe yánmayànmá. Gbogbo wọn ló gbọ́. Wọ́n gbọ́ lẹ́kọ̀ọ́, wọ́n gbọ́ lẹ́fẹ̀ẹ́. Ọ̀rọ̀ Davido láti ilẹ̀, I may be silent, but my position remain pé ọwọ́ ẹ̀ ò mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọwọ́ ẹ̀ ò mọ́ láti ilẹ̀. Àwọn èèyàn lè decide láti waive ẹ̀ nítorí ibi tó ti wá. Ohun tí gbogbo wọn ń ṣe ni. Ọmọ Governor Dàpọ̀ tó kú, wọ́n trace ikú ẹ̀ dọ́dọ̀ Davido náà. Bọ̀ wọ́n á padà fọwọ́ bò nítorí pé gbogbo wọn náà ọwọ́ wọn ò mọ́. Ìdájọ́ òdodo à ń wá fún Mohbad and we are going to get it.
Lágbára Ọlọ́run.
A máa rí i. Ẹ sọ fún bàbá Mohbad, no going back. Ipe kan lọ gbé ọmọ sí i, àní sí Mohbad lẹ́ni, àní sí lọ́la. Just like bí lọ́ọ̀yà ṣe sọ wípé Wùnmí ò ní ṣe DNA lẹ́ni, kò ní ṣe lọ́la. Àwa náà ní sí Mohbad lẹ́ni, àní sí lọ́la. Even if it take us donkey years.
Ó ti wọlé already.
Àbí ó ti wọlé already.
Ó ti wọlé already.
Kò sí nǹkan tí yóò fi fún ara ẹ̀ fẹ́ ṣe.
Sọ̀rọ̀ pé wọ́n ń fojú ẹ̀ ráre kò ṣẹlẹ̀, kò sí bẹ́ẹ̀. Ó ti wọlé already. Tó bá mọ̀ pé ibi tó máa já sí wọn ní ẹ̀tún òkú ọmọ yẹn.
Empty body lásán ló ṣẹ́kù ayé wọn. Láti wàá máa wo kun yẹn dáàdi, ó kálukú àti gbàgbé ẹ̀.
À ń pè lówè, ó náà ronú. Kí ló ṣẹlẹ̀? Kí ló le tó yìí? Kí ló le tó yìí? Ah ah, ọmọ ọdún mélòó ni Wùnmí tó ń mi gbogbo ayé báyìí? Ìwọ ló máa kọ́kọ́ tó bá pọ ọmọ lọ́mọ àlè, nítorí pé wọn ò gbé fún bàbá ẹ̀ ló ṣe jẹ́ ọmọ àlè. Tó bá gbé lọ bá bàbá ẹ̀, ó ti kúrò lọ́mọ àlè náà.
Bẹ́ẹ̀ni.
Wọn ṣẹ̀ṣẹ̀ ń bímọ àlè láyé, ìwọ kọ́ làkọ́kọ́. Uncountable generations. As long as tí ọmọ ò bá ti gbé, tí ò bá ti lọ́dọ̀ biological father, they will keep referring to that child as a bastard. Mo sì ka news kan lénìí lórí ọ̀rọ̀ ọmọ Abíọ́lá, àwọn ọmọ over 100, after DNA, 55 ló padà jẹ́ títí máa yẹn. Ìwà tó ń wù gan ti fi hàn pé Mohbad kọ́ ló lọ́mọ. Fine, ó ti ṣe ohun tẹ́ fẹ́ ṣe, dẹ̀ fún ogún ọmọ ọlọ́mọ sílẹ̀.
Ibi tí problem
Ṣé rí ohun tí àwọn èèyàn wá ń ṣe tó ń dùn èmi, Aláàjì?
Yes ma.
Ohun táwọn èèyàn wá ń ṣe tó ń dùn èmi, we are just doing the talk, we are doing the talk, we are not doing the do, we are not taking actions. These people are always steps ahead of us. They are always steps ahead of us. A kàn sọ̀rọ̀, a kàn sọ̀rọ̀ ni. Èmi ò rí action o, mi ò rí action. Gbogbo wa ò lè bọ́ síta ká sọ̀rọ̀ at the same time. Bọ̀rọ̀ yìí, ó máa ń demoralize mi débi pé mo ti da láàárẹ̀. Alájì, tábà wọn gba people's opinion gan, it's been a while mi ò ṣe mọ́.
Bẹ́ẹ̀ni.
I've been sick.
Ma. Bẹ́ẹ̀ni, ẹ pẹ̀lẹ́.
Lórí ọ̀rọ̀ Mohbad náà ni I've been morally, emotionally sick.
Ah, ẹ pẹ̀lẹ́ ma.
Mo fẹ́ kí àwọn ọmọ mi fọ́dún ìjẹta, bí mo ṣe type mo kankan, "Justice for Mohbad." My daughter screenshot it and post it on her status pé, "This my mommy." Gbogbo ohun tí mò ń type nínú ayé mi ń sìn, "Justice for Mohbad, justice for Mohbad" ni. Báríkàdé Sálà ni mo dẹ̀ fẹ́ kọ́.
Ah, ọmọ wa rò pé ìgbà tí èso ló ń pa Mohbad pé òun lòún tẹ wá send justice.
Ṣé nǹkan mi ò sí bẹ́ẹ̀? But I am a mother. I am a mother. My first born is Mohbad's age mate. It's painful.
Àfi ká yà gba kínní ìlú.
It's painful.
Ayé gbẹ̀gbẹ̀.
Ìyá ẹ̀ rìn, ó rìn gbèrègbèrè, ó rìn, ó rìn rádaràda lọ wá dé.
Àgbà.
Ṣé kí má yìí jìyà kú ni? Kí lè ṣe Joseph Alọ́ba? Kí ni bàbá yìí ṣe? Ta ló ṣẹ̀? Ta ló ṣẹ̀? Wọ́n fẹ́ bọ́ tàfáǹṣẹ̀ sọ́ọ̀sì, ó ti pẹ́ náà. Ẹyẹ àkọ́kọ́, Ẹnjìnìá Akínọlá ẹlẹ́ẹ̀tì ṣe kinní kan síbi kan gbà kan. Ẹ má máa sọ̀rọ̀ mọ́, ẹ má máa sọ̀rọ̀. They need action. Àwọn ohun tẹ́ ẹ ṣe yẹn, ẹ apply wọn. Ẹni tó máa ya wèrè kó ya wèrè, ẹni tó máa kú dànù kó kú dànù. If you are not getting it legally, let's go spiritual.
Ló bá tán.
Let's go spiritual. Ẹ máa wá, ẹ máa ṣépè, ẹ máa ṣépè, èpè yẹn, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn, èpè ò lè ràn wọ́n. Mi ní parọ́ fún yín, èpè ò lè ràn wọ́n torí ibi tí wọ́n ti tójú bọ̀.
Òótọ́ ni mà.
Èpè ò lè ràn wọ́n, wọ́n ti tójú bọ̀ oríṣiríṣi wàṣàṣì burúkú èdì, wọ́n bẹ̀rẹ̀ sí wúra wọn. Ẹ wọ Lámìdé náà, ṣé bó ti sign in àdúrà àwọn ọmọ àlè.
Ẹ ṣe mọ́.
Orí ẹ̀ ò lè tà, ohun ẹ̀ máa kan ni.
Àmì, ẹ ṣe mọ́ mi wá, ẹ ṣe gan ni Ọ̀rọ̀ yìí ṣe.
Ohun ẹ̀ máa kan ni. Alájì, ara máa ń kan, ara ń kan everybody.
Ó tiẹ̀ ṣó, ó hàn.
Everybody is bitter.
Ó hàn nu voice yín gan. Mo ṣe fẹ́ kẹ́ ẹ tiẹ̀ lọ sinmi díẹ̀.
Everybody is bitter.
Mo fẹ́ kẹ́ ẹ lọ sinmi.
Many times tí bá fẹ́ pè, máa wò pé, "Ah, can I talk? Can I talk? Because I wish I talk, but I don't want to get emotional."
Ẹ wò mọ́mì, mọ́mì, ẹ lọ sùn,
Pẹ̀lẹ́ mà.
Alẹ́ yìí tí mo rí tẹ̀ wá lórí program, mo ní bí ó bá já sẹ́kún, bí ó bá rí sọ, Ọlọ́run á jẹ́ ká rí sọ.
ẹ lọ sinmi. Ẹ̀rí kan.
Ayọ̀ ló máa já sí, mọ́mì. Ayọ̀ ló máa já sí, àwọn àgbà.
Mọ́mì, ẹ lọ sinmi díẹ̀, ẹ lọ sinmi.
Àrípánsìn àgbúrò ẹ̀ mọ́. Is he back?
Rárá o, ó sì wà ńbẹ̀.
That is it, and nobody will talk.
Ah.
Ẹ tún àwọn tó lọ protest ní Abuja, the same thing. Ṣé ká bá sọ̀rọ̀ wọn tí wọ́n fẹ́ pa wá ni? Our president said, "Let the poor breathe." Is the poor breathing? The poor are not breathing. Ọ̀rọ̀ tí grandma sọ lánàá pé woman kan, Àkúrẹ́ ni wọ́n wà náà, tó ń rape ẹ̀ lójú ọkọ ẹ̀, lójú ọmọ ẹ̀. Ó bu yẹ̀pẹ̀ Nàìjíríà, ó fi búra pé kódà òkú òun kò ní wá lu ìmọ̀. Irú ìlú wo la bára wa yìí? Àṣà ayé wà náà.
Ẹ ṣe gan, mọ́mì.
Àti ayé wà náà.
How many minutes?
Tí mi ayé kò tọ́ bá ń sọ̀rọ̀, experience mi wọ́n sí ju tiwọn lọ. A lè sọ lórí afẹ́fẹ́ ni mi ní parọ́ fún yàrá jì.
Owó.
Sometimes ẹ bá rí, ẹ máa rí i pé mo máa ń type wọn.
Bẹ́ẹ̀ni.
Experience mi wọ́n sí ju tiwọn lọ.
11.
Ah, 11 minutes.
Tí bá sọ sórí afẹ́fẹ́, a lot of people will know.
Mọ́mì ẹ
Experience mi wọ́n sí ju ti ayé kò tọ́ lọ.
Mọ́mì, ẹ lọ fara sinmi, ẹ lọ sinmi díẹ̀ mọ́. Mo fẹ́ kẹ́ ẹ lọ sinmi, mo fẹ́ kẹ́ ẹ sinmi náà.
Àkóso sinmi fún wa o, àfi tá a bá mọ ikú tó pa Mohbad, àbèrè jù yẹn lọ.
Ká lè fẹ́ lómi láàyè. Bẹ́ẹ̀ ni mà, ẹ ṣé mọ́mì.
Ikú tó pa Mohbad, a fẹ́ mọ̀. Kó dẹ̀ gbé Liam fún bàbá ẹ̀.
Ẹ sì Ẹ ṣé mà, ẹ ṣé mọ́mì.
Ó gbọ́mọ fọlọ́mọ, ó pààyàn, ó tún fẹ́ jogún ẹ̀. Ata ló gúnyán fún ẹ tó ní tọ̀bẹ̀ òṣòro.
Ẹ ṣé mọ́mì.
Aláàjì, ẹ̀ máa bẹ́tò lọ.
Yes ma, ẹ ṣé mọ́mì.
Tẹ̀bí tara tójú ló.
Torí àsìkò.
Wọ́n tún fagidi wọlé.
Ẹnjíníà, ẹnjíníà, reconnecting yìí náà ni ẹ tún mú kọ́ mi torí time kọ́ méjì gan la máa mú sí i.
Hello.
Rírà tàbí wà bẹ́ẹ̀. Hello ma.
Hi, it's Medina.
Àǹtí Mọ̀dí, ẹ wo kan. Ah, ẹ bá gbé fóònù yẹn, mo fẹ́ bá àǹtí Mọ̀dí náà sọ̀rọ̀. Àǹtí Mọ̀dí náà.
Yes, sir.
Àǹtí Mọ̀dí náà.
So, one question. I have the question, sir.
Ah, ọba kan.
So, please, àwọn fẹ́ kẹ́ bá wa bí Ọba Elegushi or whatever, Saheed.
Wọ́n ti gbà lẹ́nu wa.
Ní pé, like, what is the reason why? Kí ni Mohbad ó ṣe fún ọ gangan? Okay, beside ní pé bóyá he has their child or something like that. What did Mohbad do to them gangan gangan? Out of the whole youth in Nigeria, why Mohbad gangan is their target? That's one question that I want to that need you know I need an answer to. Out of the whole Nigerian youth, why Mohbad is their only target? That's the only question I need an answer to that because I'm so confused. But every time I think about it, I'm really confused.
Ẹ ṣeun, àti Mọ̀dínà.
Thank you, sir.
Ìyá àwọn boys.
Yes, sir.
Ẹ bá kẹ́ boys.
Ìyá àwọn boys ni.
Ẹ jẹ́ á mú call méjì sí ká máa lọlé torí àsìkò. Ká mú call lẹ́yìn yẹn, ká gbé ọkọ̀ sí i kí pàdé òdi lọ́la. Ẹ̀rọ ẹ̀ka lẹ́.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwọ. Mo kí yín o.
Àkú ọdún, àkú yèdùn.
Mo kí yín. Àwa nìyẹn o. Àṣẹ sàmọ́dún o.
Àmì àmì, ẹ káàbọ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹni tó ṣe bẹ̀ fún yín kò jẹ́ kó le jù. Ẹ̀rẹ́ yóò yí jù.
Tó bá tiẹ̀ lé bí ní jẹ́ ni tó ọ̀nà fún mi.
Kò ní fọlọ́run lókè ọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Ní kò jù báyìí lọ.
Fọlọ́run lókè ọ̀run.
Ẹ ṣeun.
A dúpẹ́. Ìyàwó yín náà, ẹ bá ìyàwó yín náà tó ṣe bẹ́ẹ̀ o.
Kó yà.
Ẹ bá wa kí o.
Ìta mo tiẹ̀ ti lọ jẹ́.
So wọ́n á tún lè ṣe tọdún tó bọ̀.
Bẹ́ẹ̀ ni, àkì. Ẹ ṣeun, ẹ ṣeun.
Àti Àdùfẹ́ ni ẹ dáná.
Èmi mo dáná, èmi náà yẹ kó kí bẹ́ẹ̀ yẹn.
Ẹgbẹ́ ni kò lè dáná fún ẹ, Aláàjì, ẹ má tún jẹ́ kí àdàdùfẹ́ ó tún pè wọ́n padà lọlé o. Ẹ ra fàdé àdùfẹ́ lẹ́ o.
Ok, kọ́ bá tún pè wọ́n lé.
Káwọn tún pè wọ́n lọ lé o.
Kọ́ máa di pé final, kọ́ má jẹ́ pé àní padà rí wọn.
Ẹ jẹ́ kẹta nìyẹn.
Ẹ dára pàjá, ẹ ra fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀.
Ó ti yé wa.
Ẹ fi wọ́n lẹ̀ àti wọ́n ti grandma àwọn àti grandma wọ́n ti gba bribe. Wọ́n ti dìgbà nǹkan pọ̀, wọ́n ti mú àwọn ọkùnrin, wọ́n ti yọ wọ́n ní sẹ́tìn.
Bẹ́ẹ̀ ni o.
Àbínú sí i.
Àbí.
So wọ́n máa ń fàgbà sí náà yẹn. Wọ́n máa fi rẹ̀ ẹ̀jẹ̀ náà ni wọ́n fi gbowó báńkì.
Ẹ bá a dá sí tó.
Wọ́n máa fi rẹ̀ ẹ̀jẹ̀ náà ni. So ẹ rí ètò talẹ́ yìí. Ṣé bí mo ti bá yín sọ̀rọ̀ yìí? Ó kẹ́ ṣẹ́ ní irú àwọn ohun tí àwọn obìnrin Kòròdú fẹ́ ṣe yẹn. Ṣé wọn kí wọ́n ṣe fún president South Africa ní ọdún 2 sẹ́yìn? Ó sá kò lé ni. Ó sá lọ. Wọ́n bọ́ra, wọ́n dúró, wọ́n lọ dúró ní house ní wọ́n lọ dúró dè ní ọ́fíìsì ẹ̀. Ṣé wọn pé láti àárọ̀ president ò lè yọjú sí wọn? Ó sá òru báyìí lọ yọjú ló tó yọjú sí wọn. Wọ́n láwọn ò ní lọ́jú yọjú. Jẹ́rí ó dàpọ̀ ohun tó máa ṣẹlẹ̀ náà Nàìjíríà náà nìyẹn. Ṣẹ́rí gbogbo ohun tí àwọn olórí wa ń ṣe yẹn? Ṣẹ́rí gbogbo wọn ló ń gorí obìnrin? Gbogbo wọn ló sì níyàwó sílé. Èyí tí ò níyàwó sílé, ó lálẹ́ síta. Ó sì ń gorí àlè.
Ohun tí wọ́n fi ṣẹ́gun ààrẹ ìlú yìí nìyẹn. Ìpè tó bá ti lè gun orí àyà wọn, kó wá wo ohun tó máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni, èmi fọwọ́ sí i, Ọlọ́run á sì tì wọ́n lẹ́yìn.
Àmì Ọlọ́run.
Wọ́n á jà, wọ́n ní wọ́n ti sọ pé ìjà tọkùnrin bá jà tí ò bá rí jà, tóbìnrin bá débẹ̀, ó máa gbà á.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká gbàdúrà fún wọn pé kí wọ́n lè gbà á jáde, wọ́n lè gbàdájọ́ òdodo yẹn jáde. Èèwọ̀ sí Ọlọ́run á sì tì wọ́n lẹ́yìn, gẹ́gẹ́ bí girama ti sọ pé ká gbàdúrà fún wọn, ká máa gbàdúrà fún wọn. Àwa tá a wà ń ta á máa gbàdúrà ni pé Ọlọ́run á tì wọ́n lẹ́yìn. Kò ní sálà, kò sì ní síbànújẹ́.
Àmì, ẹ ṣeun.
Ayọ̀ ló máa já sí.
Àmì, ẹ ṣeun.
Ààrẹ wa bá ti sọ̀rọ̀ bí àti ti sọ̀rọ̀ lálẹ́ yìí, ó ti wà South Africa lálẹ́ yìí. Ààrẹ wa ó ti wà South Africa, ó wá fún inauguration. Ilé ọ̀dà òfin lélẹ̀, òun àbẹ̀rẹ̀ kẹsàjọyọ̀. Ẹ bá báyé ti rí nìyẹn, bí wọ́n ti sáyé nìyẹn, wọ́n ń sáyé bẹ́ẹ̀. Ẹ wo mátà kan ṣẹlẹ̀ níbí báyìí báyìí bí ní last year ní towards end last year, president wọn travel tí wàhálà ṣẹlẹ̀, ó padà wálé láti wá sọ̀tìlé. Ìjà wọn ti wálé, ìjà wọn sọ̀tìlé wọ́n fi jáde.
Wọ́n ti ká gbádá dání.
Wọ́n ti wà ní báyìí lálẹ́ yìí. Bẹ́ẹ̀ni àti tí ń sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ni àti tí ń sọ̀rọ̀ yìí, ó ti wà ń bí báyìí, ó ti wà lórí ilẹ̀ ìlú yìí nísìn. Wọ́n fẹ́ inauguration lọ́la. Ṣé rí gbogbo ohun tí àwọn èèyàn, gbogbo ohun tí wọ́n ń ṣe ní Nàìjíríà, wọn ò bu ìkún wa, wọn ò bu ìkún wa. Iyì kẹ́kọ̀ọ́ sẹ́rí àwọn táwọn ń ta akẹgbà kámú ni, ẹ má jà tara yẹ, àgbà kámú ni. Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi Abdullahi ti sọ pé gbogbo àwọn tó nìkan sílé gan, gbogbo wọn ló ń sọ̀rọ̀ pé no yóò pé rúrù ìsẹ̀rí Ọlọ́run kẹ Ọlọ́run. Mo mọ̀ yìí mọ̀ pé ìdájọ́ Ọlọ́run ti dé, ó ti dé tán báyìí. Gẹ́gẹ́ bí màmá mi tó sọ̀rọ̀ nísìn tó sọ̀rọ̀ tẹ̀, ìdájọ́ Ọlọ́run ó ti ń kanlẹ̀kùn. Sẹ́rí wọ́n ní àwọn wòlíì, wọ́n ní gbogbo àwọn oníṣẹ̀ṣe gbogbo ni wọ́n kò sílé. Àwọn oníṣẹ̀ṣe tó gbóná jù wọ́n mọ̀. Oníṣẹ̀ṣe tó gbóná jù, wòlíì tó gbóná jù, àpá tó gbóná jù, gbogbo àwọn ará tó ń ka gbẹ́dá káàkiri yẹn, wọ́n wọlé wọn. Wọ́n sì lọ lójúmọ́ wọn, òru ni wọ́n máa fi rìn, òru. Àtẹni tó ń ṣe fún wọn, àtẹni tó ń ṣe gbogbo ẹ̀ fún wọn, ìyájọ́ máa jẹjọ́ gbogbo wọn papọ̀ ni. Ọlọ́run kẹ́ ń wo wọn ni. Ọlọ́run fẹ́ kí òṣùwọ̀n wọn kún. Tó bá ti kún àkọsílẹ̀, ìdájọ́ náà máa dé. Ó kẹ́ ń pẹ́ lójú wa ni, but justice for Mohbad, a máa rí gbà lágbára ògo Ọlọ́run.
Ẹ ṣeun.
Ẹnikẹ́ni wọn ò ní kú, ẹnikẹ́ni wọn ò sì ní ṣàìsàn.
Àmín, àmín.
Bólú àti ń bẹ tẹ́mi bẹ láyé.
Tẹ́mi ń bẹ.
Dájọ́ yìí ojú gbogbo wa ló máa ṣe.
Àmín Ọlọ́run, àmín.
Bá ti bẹ̀rẹ̀, àwa náà ta bẹ̀rẹ̀ náà, lọ́wọ́ máa fún lórí ọ̀fẹ́ láti rí òpin ẹ̀.
Àmín.
Àwọn ló máa sá fún wa, àwọn ló máa ìmọ̀lẹ̀ ti sọ, Ọlọ́run ló máa fèkólẹ̀, àwọn onífèkólẹ̀ fún wọn, àwọn ló máa fìlúlẹ̀ fún wa.
Àmín, àmín Ọlọ́run.
Àwọn ló máa fìlúlẹ̀ fún wa. Mo sọ nǹkan kan pé tí ẹnìkẹ́nu gbogbo àwọn tó wà lórí ọ̀rọ̀ yìí, tẹnìkẹ́nu ọba jásẹ̀ páká, gbogbo wọn máa sá dànù. Bẹ̀tẹ̀ àdúrà tẹ́ ń fẹ́ ká máa gbà ní pé ahọ́n wọn kó mú wọn ṣubú lura wọn.
Àmín.
Ahọ́n wọn nígbà tí ibi tó ń gbé ń jókòó ṣèpàdé wọn, kí èdè wọn dàrú.
Àmín.
Táwọn wá ti mú wọn ṣubú ra, àti rí máa tú lọ ni.
Àmín, àmín Ọlọ́run, àmín. Àmín.
Ọlọ́run á sì ṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín o, àmín, àmín, ẹ ṣeun sà.
Ẹ jẹ́ ó dàárọ̀.
Ó dàárọ̀, ẹ ṣeun sà.
Ó dàárọ̀.
Yes sir.
Ó dàárọ̀.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan.
Ẹ jẹ́ àfi wọ́n ṣe last caller.
Hello, Alhaji.
Ẹ káalẹ́ mà, ẹ káàbọ̀ Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káalẹ́ sà. Yes sir, ayé gbẹ̀ngbẹ̀.
Last call, ẹ káàbọ̀ máa.
Ìbígi. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ kú àlàjọ ọdún ẹ̀mí wá ṣọ̀pọ̀.
Àwa nìyẹn. Àwa nìyẹn o.
Àwa nìyẹn sà. Àdùfẹ́ Léwì. Báwo ni ìyá mi o? A kú àlàjọ ọdún o.
Ẹ ṣeun ma.
Alhamdulilayi, Olúwa ṣeun o. Ẹ bá mi kí DJ Babs DJ Babs J náà.
Òun náà ń gbọ́. Òun náà ń gbọ́ ma.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Yes ma.
Ẹ wo, the only thing náà ni pé mo kàn ṣàfẹ́ kí yín kú ọdún.
Ẹ ṣeun ma.
Pé a kú àlàjọ ọdún at the same time.
Ẹ ṣeun ma.
Ṣe rí gbogbo ìgbà tó yẹ kí n tiẹ̀ ráyè dá sọ, Ajia Princess Ramat ló ń sọ̀rọ̀ sá.
Ẹ káàbọ̀ ma.
Láti Amẹ́ríkà, láti Houston. Ẹ jẹ́ ká fún gbogbo sọ́wọ́ Olúwa. Èmi mọ̀ pé lágbára Ọlọ́run,
Ó tiẹ̀ ti dé tán because Ọlọ́run máa dèdè wọn rú.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run máa dèdè wọn rú.
Àmín.
Ìtọ́lọ́run bá dẹ̀ ti dèdè wọn rú, nǹkan táwọn à ń fẹ́ ó máa jáde.
Àmín.
Ṣe rí lórí ọ̀rọ̀ Davido, mo mọ̀ wípé láti ilẹ̀ lọ́kàn mi ò ti mọ̀ sí Davido pé kò mọ̀ nǹkan kan pẹ̀ bí mo ṣe love ẹ̀ tó, mo mọ̀ pé he know something. Gbogbo wọn conspire papọ̀ ni láti pa ọmọdé yìí. Wọ́n tún wá ṣèyẹn tán, wọ́n tún fẹ́ jogún ẹ̀. Á wò bí wọ́n ṣe ṣe nà àwọn ọmọ ọlọ́mọ òógùn ojú ẹ̀. Ah, ah, bí yóò ṣe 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 lójú Ọlọ́run, Ọlọ́run àjọ máa wò ó bọ̀. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run máa fún wa ní justice tá ń béèrè.
Àmín. Àmín, àmín mà.
Lágbára Ọlọ́run, mashallah, in fact, very very soon it will happen.
Àmín, àmín mà.
All right, mo ní kí n gbóhùn.
Ẹ ṣé gan mọ́mì.
Ẹ ṣeun mà.
Ẹ jẹ́ àdàdo bẹ́ẹ̀.
Ẹ ṣeun.
Ish. Kílà kí ló ah, ẹ jẹ́ àdàdo lápá bí ń wo ìpàdé àdì ọ̀la kí ni wọ́n rí dé àbí àmọ́ ni.
Ẹ já mẹ́rin kan sí.
Ah, ẹ jẹ́ àfihàn ká fi yín ṣe last caller, last caller lórí ètò kẹ̀dẹ̀ kó dẹ̀ má tó wá pẹ́ jù gan.
Àtà àti tò Ọlọ́run ní máa ṣe ní ìbá sọ̀rọ̀ kan báyìí.
Bẹ́ẹ̀ni, yes sir, ẹ káàbọ̀ sir sórí ètò sir.
Ẹ kú àtàrọ̀.
Yes sir.
Àyè bọ̀bọ̀, ẹ kálẹ́ o.
Àkíyèsí, ẹ ṣeun sà.
Àti àlùfẹ́ náà, ẹ kálẹ́ bẹ́ẹ̀ o.
Ẹ ṣeun sà.
Ẹ kú ètò àtàrọ̀. Ọlọ́run máa fún yín ṣe o.
Yes sir. Àmín sà.
Ẹ pẹ̀lẹ́. Ẹ èyí tí màá tó máa tó bẹ̀ ni pé tí ẹ wọ́n ti kọ́ sọ ní tẹ́kọ̀gbọ́ àti orí program pé wọ́n lọ sí láti lábùjá tí wọ́n lọ dìde yẹn.
Ok.
Ìgbà tí Bukky ti máa sọ láàárọ̀, ó sọ yìí pé ntí ẹnìkan ti sọ àyíkí Bukky ti lọ́ọ̀ pé torí tí Bukky tàbí lọ arrest woman yẹn pé kí Elégùṣì ló ní kọ́ lọ arrest yẹn. Bẹ́ẹ̀ ìtẹ́sí wọn sọ ni pé bá tí woman yẹn náà bá ní lọ́ọ̀yà ìtìtẹ̀lẹ̀ tó pé wọ́n kó pé àwọn máa kan láàárọ̀ àti ó ṣe ìpàdé láti pè lọ́ọ̀yà tó náà bẹ́ẹ̀ tí ní wọ́n ti tẹ́kọ̀ọ́ sí ni pé kọ́ lọ wá lọ́ọ̀yà, kọ́ lọ fi gbà wọ́n, kọ́ lọ gba woman yẹn jáde kúrò níbi tó wà yẹn. Tó Elégùṣì ò ní àṣẹ kan láti yọ pé kó lọ sí anybody. Kò ń ṣe gómìnà, kò lẹ́yìn ọba lásán ni ọba jọ́sẹ̀ lágbálẹ̀ kò lọ kìtìpá tó ní kíní lórí kò ní wọn fi pósìtì tí wọ́n fi wí kí ọ̀nà fífẹ́ tàbí táwọn àṣọ ọ̀pọ̀ yọ̀ọ̀kan kò tó lógo lẹ́wọ̀n yẹn. So ìṣètì tẹ́ pé wọ́n á jẹ́ lọ́ọ̀yà, wọ́n fi mú wọn jáde kó níbi tó wà yẹn. So number two, Aláàjì jẹ́ gbogbo tí wọ́n ṣe, gbogbo tí wọ́n ṣe ń bẹ̀ yẹn, ó lórí burúkú ni wọ́n. Mo sọ fún yín lọ́kàn báyìí, mo ní Wùmí òun kò lọ ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Mo sọ fún yín rí ẹ̀rọ ní ìṣẹ̀dá òun kọ́ lọ́mọ tó wà lọ́wọ́ ẹ̀. Tó bá lọ sí iṣẹ́ dáadáa, wọ́n á jẹ́ tó nǹkan ló lọ́mọ yẹn tó bá ti díẹ̀ ní ìwé yẹn fún ara ẹ̀. Tọkọ wọn ṣe ti wọ ẹ̀ ìpín yẹn, owó tó ń sọ fún yẹn, òun kọ́ ló lọ́mọ tó wà lọ́wọ́ ẹ̀. Ní ti báyìí láti rí ẹnu ẹ̀ òun kọ́ ló lọ́mọ yẹn. Tó bá yẹ kó nǹkan ló ní ọmọ, tó bá yẹ kó ló ní ọmọ yẹn ni kò ní máa bí ọmọ yẹn bó ṣe ń gbé lórí sáré tí yàrá tẹ́tẹ́tẹ́tẹ́ yẹn, kò ní gbé lẹ́wù yẹn. Wọn kọ́ ló ní ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Elégùṣì ti tiẹ̀, Elégùṣì ó rán Wùmí iṣẹ́ ni àti wọn tẹ̀lé kó tí wọ́n ní tí wọ́n máa bàjẹ́ pẹ̀lú Tinubu. Wọ́n gbé blọọ̀gì olórí burúkú ni wọ́n. Ìjàdó tá ìjàdó tó bí ìfẹ́ àwọn ẹ̀wọ̀n ọ̀fẹ́ wọn fẹ́ kí ọmọ ẹ̀kọ́ àti ìwọ̀n jáde ní gbogbo tó wà bẹ́ẹ̀ nìyẹn. Mo sọ kí yẹn pé ìyọ̀ náà ṣe Wùmí, wọ́n Wùmí iṣẹ́ ni sáyẹ́ntà ni Wùmí jẹ́ fún wọn. So wọ́n ti wọ́n ti tó wọ́n ti wá lọ́wọ́ tí wọ́n ti tó kan ní ìsìn báyìí sí ìjọba pé bọ̀bọ́ yìí náà wọlé, bọ̀bọ́ Sàṣù yìí Sam Larry, ó ti fẹ́ mú wọlé, ó tó múnà wá bẹ́ẹ̀. Wọ́n máa ń gbé iṣẹ́ náà voice yìí tó yẹ kó wọ́n láti tó wà tó òun yóò ní ẹni voice náà tájú mi tájú bàbá mi. Ìyá ìjọba tó wà ní Ìkòròdú bẹ́ẹ̀ nínú ilé face mask platform ló ń gbé. Tó kó tí wọ́n sọ fún mi pé oṣù politician, ìyá ọlọ́pàá mọ̀ ní ọlọ́pàá tó ní láti yóò ìyá ẹ̀. So gbogbo tó ti yẹn, gbogbo tó ti gbogbo tó play, gbogbo àti wọ́n ti máa fi láti náà ni tí wọ́n bàjẹ́ tó pé tó ṣe iṣẹ́ burúkú, iṣẹ́ wọn mọ̀. Gbogbo tó sọ fún bẹ́ẹ̀ ta ilẹ̀ wọn fẹ́ ilẹ̀ wọn náà ta ilẹ̀ wọn náà ta wọn ilẹ̀ fọwọ́ wọn ni ìyẹn tó ń ṣe wà lọ́sọ̀ sílẹ̀ wọ́n ṣe yọ̀rá yàrá wọn bẹ̀rẹ̀ ni àti Princess àpèrè àgbàlagbà tí ò ronú tí ò lè sẹ́yà tí wọ́n tó máa fi kú sí. So gbogbo tó ṣe yẹn kọ́nà gbogbo tó ṣe yìí ẹ̀ tó ṣe kí ní nǹkan pínyà ọmọ tó kọ́ wà lọ́mọ kì í ṣe ọmọ ọkọ̀ lẹ́lẹ́kùsẹ̀ ní kọ́ lọ́mọ ẹ̀ tàbí pé ẹlẹ́gùsì lọ́mọ ọkọ̀ lọ́mọ kò ní wọ́n yẹn tó máa kọ́ wọn kọ́ máa wọ ẹ̀ pé tó wọ́n yẹn ìyẹn tó ṣe iṣẹ́ wọn wọn ni.
Ẹ ṣeun sà.
Máa sọ pàtì gbẹ̀yìn yẹn.
Ẹ ṣeun daddy.
So tí a tó máa ṣe ní pé wọ́n yẹn kó lọ gba lọ́ọ̀yà tí wọ́n gba lọ́ọ̀yà wọn ní bílẹ̀ tó wà yẹn.
Yes sir. Ẹ ṣeun
Àyẹ̀wò ó lẹ̀ bí ìpè náà sí right up tó bá ti ìjà wọn yẹn gbà kó lọ gbà kán fúláṣí láti wá tán.
Ó dà sir, ẹ ṣeun daddy, ẹ ṣeun sir. Ẹ ṣeun sir.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ jẹ́ kí a máa lọ lé.
Àmírelé o bàbá, ọlọ́jọ́ òní o bàbá, gbogbo ẹ̀kọ́ tí a kọ́.
Lẹ́yìn kọ́ lélẹ̀, àǹtí Fadékẹ́mi náà tó ti mú wa mọ́lẹ̀ lórí ètò. Bá a ṣe ń dágbére làwọn tún wọ́n kàn tún arrest wa mọ́lẹ̀.
Àwọn obìnrin náà kò kú.
Ìṣẹ́jú kan péré la máa wá fún àǹtí Fadékẹ́mi. Ẹ kalẹ̀.
Ẹ kalẹ́ sá.
Ẹ màmá.
Àǹtí Àdùnfẹ́.
Yes, ma.
God bless you, ma.
Amen.
Ẹ kú iṣẹ́ for the we really enjoy mo enjoy. Ìbàdí àrùn mi náà copy.
Ìbàdí àrùn làwa náà gẹ́gẹ́ kínní, ìbàdí àrùn làwa náà.
Eyín fún jowó.
Eyín fún jowó làwa náà.
Eyín fún jowó làwa náà.
Eyín mẹ́nugbọ́n, ẹ kú iṣẹ́ sá.
Mẹ́nugún làwa náà. Ẹ lè fi nǹkan bá fi kiri mọ́ halẹ̀ mọ́ yẹ̀ lórí pé kiri.
No, but grandma said that. Grandma said, eyín fún jowó, eyín mẹ́nu.
Lẹ́yìn náà tó wá sọ the same thing, ẹ fẹ́ máa fi dẹ́rù bà wá ní àbí wá ní kiri nìsín.
Ẹ kú iṣẹ́ sá, God will continue to strengthen you. Olúwa ràn yín lọ́wọ́. Mo kàn fẹ́ kí everybody náà ní gbogbo ọ̀rọ̀ a ṣì ń pray.
Ẹ ṣeun.
Ọlọ́run máa ṣàánú, Olúwa máa gbèjà bàbá ọjà.
Àmín.
Everything máa wà ókè lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Olúwa gbà wá lọ́wọ́ ọba tó sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run òjijì o.
Àmín.
Gbogbo plan wọn ò ní jọ o lórúkọ Jésù. Mo kàn ní kíkí náà ní gbogbo kájẹ tó máa pè náà ní kájẹ máa kájẹ máa encourage bàbá wípé the Bible said, "Thou shalt not touch my anointing and do my prophet no harm."
Ẹ ṣeun ma o. Ẹ ṣeun ma.
Kò ní síbi tó máa rí wọn gbé ṣe because he carry the power of mark of God, is unkillable, untouchable. Agbára Sàtánì ò rí wọn gbé ṣe. Mo kàn ní kakọ̀ máa pè náà ni pé Olúwa dì wọ́n mú owó nǹkan ò ní rí wọn gbé ṣe o.
Àmín.
Àwọn rí justice wọn gbára Ọlọ́run. Èmi kan díẹ̀ ló kù kí ṣubú lórí nǹkan tí mọ́mí irun tí mọ́mí tó sọ wípé àwọn kọ àwọn láti tẹ̀sí justice for kìíní fọ́ọ̀mù wọn.
Sọmọ.
Èmi gan díẹ̀ ló kú kémi náà ṣubú ní tí mo ti ń pariwo Mohbad wípé Olúwa jọ, Ọlọ́run dátí ibi tá a ti ń pray ni mo mì ní. Bọ́ mo kàn mí ní kò.
Ẹ mọ̀mọ́, ṣé ẹ wo bàtà gógóró ni?
Rárá sá, no, mo mì pé we in the steps ibi tá a ti ń sáré pé oh justice, oh prayer yìí máa bẹ̀rẹ̀, ṣé mo ti pẹ́? Ibi tá a ti ń sáré pé kí tètè gbá káàkiri ibi tá a ti ń sáré díẹ̀ ni ibi tá a ti ń pẹ́ yìí, mo ní Ọlọ́run má mà jẹ́ ká ṣubú olórí ọ̀rọ̀ justice o.
Ẹ má ṣubú o. Ẹ má ṣubú o. Ẹ má ṣubú.
Ọlọ́run á ràn wá lọ́wọ́, Olúwa fún wa ṣe kú iṣẹ́ gan sà.
Yes ma, ẹ ṣeun àǹtí Fadékẹ́mi, ẹ ṣeun. Tó ẹ ti kọ́ mi ní àmì ilé o bàbá.
Àti kọ́.
Ọlọ́jọ́ òní, ṣé ẹ ti kọ́ síbẹ̀ pé gbogbo ẹ̀kọ́ tá a ti kọ́ Mọ̀jẹ̀ kọ́ ẹyẹ èṣù.
Gbogbo ẹ̀kọ́ tí a kọ́. Ẹ nínú QH Radio wa máa ṣe jẹ́ kí ẹyẹ èṣù
Ẹ o. kó ṣàjẹ́ lọ́kàn wa. Àmì o, àmì àṣẹ. Ẹ wò, kìí ṣe tẹ́tù adé lọ́la tẹ́tù máa lé lùbọ́ kẹtẹ́ ẹ jẹ fún yín bọ́ fún yín ọ̀bájú báyìí lọ, kókó wà ní tọ́lá o.
Ẹ, àṣẹ ara mi ni.
Ẹ̀yin lẹ́mu bẹ́ẹ̀ ṣe mú mi sí o.
Bẹ́ẹ̀ni.
Àwa lè jẹ́ pé kókó ọ̀fun yín, ọ̀fun yín, ọ̀fun yín sọ́fun yín láfi àmọ́ àkọ́bí àgbègbè ọ̀fun tó wà láyé.
Mi fẹ́ fìyà jára mi ni.
Ẹ fẹ́ fìyà já wa, ṣé a fẹ́ fìyà já? Ẹ já lọlé.
A kí gbogbo ní pátápátá o, ẹ ṣeun ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, Gbogbo ẹ̀ tẹ́ ti dá sétò, àtẹ̀yìn tẹ́ ráyè wọlé sétò, àtẹ̀yìn tẹ́ wà lórí YouTube, àtẹ̀yìn tí ẹ̀ ń gbọ́ wa, ẹ̀yin silent listener pátápátá la kí pé ẹ ṣe bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀kan sí.
ká máa gbọ́ àbí lọlé.
Ẹ má gbàgbé kẹ́ ẹ lọ follow wa lórí Facebook wa.
QH Radio.
QH Radio ni ẹ ti rí fọ́tò Alájí ń bẹ, fọ́tò wọn tó fáìn jù lẹ́rìí ń bẹ. Àdìbò ní ẹgbẹ́ fọ́tò ilé la fẹ́ òun la gbé bẹ látàpá àbí àmọ̀kí wa pé agbọ̀rọ̀ Ọlọ́run àní tójú oorun dé ojú ikú, àní gbọ́lá burú síra wa. Orúkọ tèmi náà nàbí Bọ́lá Ọ̀làgbàyí tí gbogbo ẹ̀ mọ̀ sí ayé bọ̀bọ̀ látàpá bí wọn mọ̀ kí wa pé eré o, eré kàbìtì bẹ́ẹ̀ ni.
Tó àǹtí Àdùfẹ́ Akéwì tí ń tẹ́ ṣe lé ní ó dùn wá.
Ó dùn wá, ó dùn wá.
Àmọ́ ń bọ̀ bá di lọ́la, àwa náà ó ṣe tiwa padà.
Bẹ́ẹ̀ ni. A ṣe tiwa padà.
Gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́rẹ́ fi jó owó ẹ̀rẹ́ jó owó làwa náà, fi jó owó kékeré làwa náà, gbogbo tó bá ti fi fún yín.
Ìbàdí àràn làwa náà.
Làwa náà ṣe ẹ̀rọ làwọn làwa Bá fi ijó ṣe dẹ́rù bà wá.
làwa náà.
Tó ẹ̀yìn yẹn wa, a jẹ́ pé orin la máa fún yín látàsìkò tílẹ̀ òfin mọ́ fún ti ètò ti tán lálẹ́. Ìpàdé wa tún di lọ́la lágbára Ọlọ́run. Quadri Hamzat òun náà ló kọ́ mi.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́.
Fún ròyìn tó kún rẹ́rẹ́ àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀ kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.